Ìyá Mohbad ń pé ẹ bá mi wá náírà. Ẹni bí tẹ́yìn náà dorí ọ̀rọ̀ kan sìn. Ẹni jọ́ tí ìyá Pẹ́lá ti jáde. Ṣásìkò tí ìyá Pẹ́lá jáde, ṣásìkò tó yẹ kó jáde nìyẹn. Láti ẹ̀ sọ pé irọ́ ló ń pa pé Ìyábọ̀ Òjó ló pa Mohbad. Ohun tí Ìyábọ̀ Òjó ṣe fún bàbá Mohbad, ṣe é gbàdúrà kan ṣe fọmọ yín? Iṣẹ́ yìí ń lọ, àtúnṣẹ̀ṣẹ̀ já ní goyin gèlè wà ṣú àǹbàgì wà goyin gèlè wà ṣú àǹbàgì wà. Ó ní ó máa ṣe orí burúkú ni o. Princess Omeya, ó máa ṣe orí burúkú ni bó ṣe wà yìí. Goyin ó ń lọ, ó ń lọ. It's very annoying. Ìtorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ ṣe kí ni? It's because the video is annoying, that's why we have to listen to it. Beating yẹn pọ̀ lórí Ìyábọ̀ Òjó. Lórí Ìyábọ̀ Òjó ni mo ṣe ń lọ. Kò yẹ yín. A kò fẹ́ kí màmá mọ̀ wípé Ìyábọ̀ Òjó tó tì í jáde, àmọ́ bó ṣe ti bàbá, bó ṣe ti ìyá Mohbad jáde. Ṣe rí fún ẹni tó bá calculate, if you are a very brilliant woman, for this woman to have come out, you should know that Ìyábọ̀ Òjó is aiming at something concerning that boy. If you agree with me, you see that Ìyábọ̀ Òjó is aiming at that boy. Ẹ rí wípé ńgbà tọmọ yẹn, Mohbad ò kú kó tó lọ ralé. Ó ti yé. Tó bá jẹ́ni tó smart, wàá rí wípé case acapella tá a ṣe, bí ìgbà tí a tú àṣírí Ìyábọ̀ Òjó ni. Àwọn òde kí ẹ̀ ń bí òun ṣe gbogbo èèyàn tá a ṣe lóore ló ṣe thank you, ṣùgbọ́n tó bá wo life wa, wàá rí pọ́lọ́run ṣe thank you fún wa. Àbọ́lọ́run ò ṣe thank you fún wa. Àwa rèé lé ní Ìyábọ̀ Òjó dà lé ní. Goyin goyin, mo ní ìyáláyà baby cream, shoe and bag àti gèlè àti pèlè. Ẹ kò sọ bọ́jẹ̀tì yín fún mi. Eléyìí ò fi bẹ́ẹ̀ wọ̀n, eléyìí ò fi bẹ́ẹ̀ wọ̀n. If you listen to this woman's video.
Àmọ̀ràn.
Anjorin, shut up your mouth. Shut
Ìwọ tí ò dáa fún. Ìyábọ̀ Òjó máa jẹ yakú lọ́wọ́ tiwa ní. This thing is not working. What happened? You have been talking about Pella in a positive way. Thank you. Ẹ̀yin lẹ mọ̀ fáwọn ń sọ̀rọ̀ in a positive way fún Pella. Ṣé Naira Marley kò sọ̀rọ̀ in a positive way fún Mohbad ni? Naira Marley sọ̀rọ̀ in a positive way fún Mohbad. Ẹ̀yin ò mọ bí Ìyábọ̀ Òjó ṣe ń operate ni. Kí ló ń ṣe yín? Ṣé gbogbo yín mọ bí Ìyábọ̀ Òjó ṣe ń operate? Kò yé.
Shut up your mouth.
Àmọ̀ràn ni mo wá gbà ẹ́ o. Èmi grandma ni mò ń sọ̀rọ̀ o, Lizzy Anjorin. Àmọ̀ràn ni mo wá gbà ẹ́, kì í ṣe ọ̀rọ̀ ìjà o.
Going.
Mo wá gbà ẹ́ nímọ̀ràn ni.
Have you ever used black on baby cream?
Mo observe pé látìgbà tí ìyá Pẹ́là tí wọ́n ti ṣe interview pẹ̀lú ẹ̀, tó ti sọ pé Ìyábọ̀ Òjó pé ọ̀gá òun ni ní industry, ó dàbí pé látìgbà yẹn òun ló ti ní issue pẹ̀lú ìyá Pẹ́là.
Ṣáájọ́ ń tajà kan náà la ṣe fẹ́ ní issue pẹ̀lú ìyá Pẹ́là. The only issue ta ní pẹ̀lú ìyá Pẹ́là ni pé ìyá Pẹ́là wà sensitive. In as much tí Mohbad wà ní mọ́túárì, gbogbo abiyamọ tó bá fẹ́ jẹun ọmọ, ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ṣe. In as much tí Mohbad wọ́n yẹ bí Mohbad ní gbogbo yín ṣe bímọ náà ṣe bí mi, mo ṣe bí tèmi náà. Ọlọ́mọ àìkí gbogbo wa fojú sunkún ọmọ. Tábà Rí ìyákíyà tí ó wà sensitive, a máa kìlọ̀ fún. Màmá, the only thing tá à ń sọ bí ni pé kò sí justice for anybody. Anybody tí Ìyábọ̀ Òjó bá tó pa, no justice for anybody. Lẹ́yìn òkú Mohbad, no justice for anybody. Wọ́n tá à ń sọ ní kílẹ̀ tí mo fẹ́ ní issue pẹ̀lú ìyá Mohbad.
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà, ojú kan ló ṣodo sí.
Ibi bá ibi la wà, nǹkan tí ìyá Pẹ́lá ṣe ò yàtọ̀ sí nǹkan tí ìyá Mohbad ṣe.
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú
Ó yẹ kí ìyá Pẹ́lá wá sọ fún wọn àti Ìyábọ̀ Òjó mọ́ra wọn. You don't understand? Ó yẹ kó ti sọ yẹn tipẹ́. Kò ń ṣègbà tí case wà nílẹ̀, kò ń ṣègbà yẹn. Màmá, kò lè yé yín. Ẹja gbọ́ yín tán ká tó máa lọ.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Màmá, iṣẹ́ tí Ìyábọ̀ Òjó tó fún yín lẹ wá tó síta. Lẹ́yìn ò lè mọ̀ pé Ìyábọ̀ Òjó ló tó iṣẹ́ fún yín. Báwo la ṣe máa ní issue pẹ̀lú ìyá Pẹ́lá? Àwọn ọmọ Nàìjíríà ò sọ fún yín pé gbogbo ọmọ tó bá ti ní lárí nílẹ̀ Yorùbá làwa ń dáàbò bò ń bí kí Ìyábọ̀ Òjó má tó pa wọn.
Tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island wọ́n wọ́n pépéré. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin.
Ẹ lè dàgbà ní tòótọ́, ọ̀bọ̀n ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé. A ní interest nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, màmá. The only thing táwa ní interest ni pé nǹkan kò gbọdọ̀ ṣe é ní ọmọ ológo nílẹ̀ Yorùbá. Ó ti yẹ interest táwa nínú ó ṣe máa ní issue pẹ̀lú ìyá Bella. A ní issue pẹ̀lú ẹ̀. Ó jáde, ó jáde ní wrong time. Identification tó dẹ̀ wá ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó, wrong timing ni. Wọ́n bá ń parọ́ mọ́ Ìyábọ̀ Òjó, ṣé everybody ló ń pa? Ṣé mi ń parọ́ mọ́ ni? Màmá, ṣe rí mi bí ẹni tẹ́bi ń pa ni? Àbí ẹ rí mi bí ẹni tí yà ń jẹ? Àbẹ́ rí mi kí n fi yàn tọrọ bára bí Ìyábọ̀ Òjó? Àbẹ́ rí ibi tí mo ti ń jà sí òkú ọmọ òkókó bí Ìyábọ̀ Òjó? Màmá, bẹ́ẹ̀ rí mi bẹ́ẹ̀, ẹ wò mí dáadáa. Kò ń ṣe gbogbo ẹ̀dá tá a bá ṣe oore fún lógo. Àwọn ò gbàdúrà ká ẹ mọ̀ ọ́. Nígbà tí Mohbad wà láyé, a pariwo. Bàbá Mohbad àti ìyá Mohbad ò gbọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ yìí náà. Òye yín, màmá, ẹ já gbọ́rọ̀ yín sí.
Nísìnyí tí wà àti èèyàn bá ti ń jà, nígbà tó ti jẹ́ pé wà àti Ìyábọ̀ Òjó ẹjọ́ ń jà.
Màmá, ṣe fẹ́ gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu? Ṣé Ìyábọ̀ Òjó ń talé la ṣe jọ ń jà? Àbí Ìyábọ̀ Òjó ń talẹ̀ la ṣe jọ ń jà? Ok, ẹ lè má mọ̀ nǹkan tó fàjà wa, máa sọ fún yín. Ìyábọ̀ Òjó máa ń pa àwọn ọmọ ológo nílùú Nàìjíríà. Ohun tó fàjà ni. Ẹ ti wà ókè. Ṣé Ìyábọ̀ Òjó àti bàbá Mohbad náà ń jà? Ẹ script tẹ wá gbé jáde yìí, màmá, ẹ tó kọ script fún yẹn padà lọ jókòó. Ṣé Ìyábọ̀ Òjó àti bàbá Ìjẹ̀ṣà náà ń jà? Màmá, kí ni Ìyábọ̀ Òjó ní lọ́wọ́ tó fẹ́ fi bá mi jà? Ìyábọ̀ Òjó ò ní nǹkan jẹ́ nǹkan kan nu ayé, kò ní nǹkan tó lè fi bá mi jà. The only thing tá à ń protect ni wípé kí Mohbad jẹ́ àpamọ́ Ìyábọ̀ Òjó nínú àwọn ọmọ tó lógo. Tó ti yẹn, a bá Ìyábọ̀ Òjó jà, à ń tọ́ Ìyábọ̀ Òjó sọ́nà ìgbésí ayé rere ni. Ó máa jọ tí ò lówó lọ́wọ́, Ìyábọ̀ Òjó tí ò rí ṣe, tí ò rí mu, tí ò rí jẹ. Ẹ̀yin ò sí láyé ńgbà tí Ìyábọ̀ Òjó gbé DJ Splash lọ sílẹ̀ tó lọ fi gba donation.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀ Vintage Palm Island.
Mi ò bá wọn jó nílé onípósírí, màmá.
Bàbá láǹfààní.
Nígbà tá a bá rọmọ tó ń ṣe dáadáa nú ayé, tí ìyá ẹ̀ dẹ̀ lọ́wọ́ identify rẹ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó tó máa ń lọ jó nílé onípósí, dandan ni ká pe àkíyèsí àwọn ọmọ Nàìjíríà. Ṣé ẹ rí wọn? Wọ́n tún ti ń lọ o.
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra ti
Tó Wọ́n tún ti ń lọ o. Ẹ jẹ́ á gbádùn orin kan.
Ní Lẹ́kì ìlú Èkó, ó wà láyìíká tó dùn wò, ó ṣe rí ni mọ́ pẹ̀lú àwọn mágbègbè wò ní kalẹ̀ sí.
Ẹ jẹ́ á gbádùn orin kan. Ta ló ń pè wá báyìí? Ẹ jẹ́ á sún síwájú.
Àmọ̀ràn ni mo wá gbà ẹ́ fún. Òun ló ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi lórí ìyá Pẹ́lá àtọmọ ẹ̀. Tí wàá tèèyàn bá ti jọ ní issue, ó ti di dandan wípé
Àwọn dàwọ́ lára.
kí wọ́n bá ti bó anybody tó.
Màmá, ẹ fún mi ní ẹlòmíì yàtọ̀ sí Ìyábọ̀ Òjó tí mo bá ní issue, tí mo ní kí anybody má bàa ṣe.
Sáré wí sí ibi tàbí sùtá kankan fún àlàyé láti rà ń bẹ̀ tó ń tìmọ̀ láti kó fà ẹgbẹ́.
Gbogbo ariwo tẹ̀ ń pa yìí, àwọn ò ní justice for anybody. À ń tuntun. Ẹ fún mi. Ìyábọ̀ Òjó lè fi ń distract case tá à ń ṣe lọ. Tó tá à ń ṣe lọ, a máa wọnú ẹ̀ sẹ́yìn tó máa gbádùn ẹ̀ tẹ́ máa rẹ́rìn.
Balẹ̀ tó ń tàbò tó gáyàtà ojú kan ló sodo sí.
Màmí Nurat Jimoh. Màmí Nurat Jimoh, you have to be fast. Why are you fast walking? Màmí Nurat Jimoh, ìyá dáadáa tí mi ò ní wá tì.
Pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ kúdé o. Ìlú tuntun fẹ́ sẹ́yọ̀.
Màmá tó jáde síta yìí, ẹ fún mi léèyàn méjì tí mo bá jà, tí mo ní kí anybody má bàa ṣe mọ́. Ẹni jẹ́ lè ràn wá lọ́wọ́. Kẹ́ sọ nǹkan tó fàjẹ́ mi àti Ìyábọ̀ Òjó. Ǹjẹ́ lè ràn wá lọ́wọ́? Kẹ́ tiẹ̀ jáde, kẹ́ fi gbéraga sọ pé à, nǹkan báyìí ló fàjẹ́ mi àti Ìyábọ̀ Òjó.
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàgbé ẹ̀fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Ṣé ẹ lè jáde, ṣé ẹ lè sọ?
Tó dùn wò, ó ṣe rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wò ní kalẹ̀ sí.
Ṣé ẹ lè jáde kẹ́ sọ pé à, nǹkan báyìí ló fàjà mi, ìjà Lizzy àti Ìyábọ̀ Òjó? Wọ́n bá bí yín bẹ̀ yẹn, yín náà máa tẹ́wọ́ ni.
Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o, ọlọ́gbọ́n ẹ̀ ló torí ẹja.
Ẹni báwọn èèyàn ṣe ń bu yín kàkàkiri.
Irọ́ wọn dànù tó kìtì lẹ̀.
Ẹ̀bẹ̀ ìfira yín wọlé. Tí Ìyábọ̀ Òjó bá ti ẹ̀kọ́ script fún yín, ẹ̀ lọ wábi jókòó sí. Iṣẹ́ kọ́ra yẹn rèé tí a rọ̀bà mo máa tiẹ̀ fún yín lánàá. Ẹ wo màmá, ẹ wá wo comment section ní níbí bá. Gbogbo ayé ló ti mọ bí Ìyábọ̀ Òjó ṣe operate. Wọ́n kàn ń ta sí yín ni pé Ìyábọ̀ Òjó ló kọ sí.
Wá ti bó nítọ̀hún ṣe, ó máa ní issue pẹ̀lú ẹ̀. Ṣé orí àmọ̀ràn ni mo wá gbà ẹ́ Lizzy? Mo ti already bí ẹ, mo ti bí ẹ lọ́mọ going to 70 years.
Our mind no even go there.
Ẹ lè bí mi lọ́mọ, ẹ kò sírú mi nínú àwọn ọmọ yín.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
Ẹlẹ́ṣẹ̀ ń lọ 70 years ni, ẹ lè bí mi lọ́mọ. Ẹ bá lọ sí school, ẹ lè bí mi lọ́mọ. Ká wá sọ pé ẹ̀kọ́ ṣe ọwọ́ ẹ lọ school, ẹ lè bí mi lọ́mọ bóyá ẹ nírú mi nínú àwọn ọmọ yín. Ẹ nírú mi nínú àwọn ọmọ yín. Kò sí ọlẹ̀. Kò sí ọlẹ̀ irú mi nínú àwọn ọmọ yín. Ó di ẹ tẹ bá kàwé, ẹ dẹ̀ kọ́ṣẹ́ ọwọ́, ẹ fàárọ̀ ọjọ́ yín wáṣẹ́ ṣe, ẹ lè bírú mi lọ́mọ. You say you are going to 70, ìyẹn will be 50 next year. So ẹ bírú mi lọ́mọ. Ìyá Pẹ́lá kẹ̀lẹ́ ni ó yẹ kí ìyá Pẹ́lá wà sensitive. Kò ń ṣe ìyá Pẹ́lá nìkan, gbogbo abiyamọ pátápátá ó yẹ kẹ́ wà sensitive. Ó ṣẹlẹ̀ sí bàbá Mohbad. Ó ti yẹ wọ́n ní ikú tó ń kojú gbẹ ni òwe ńlá ló ń pa fún wọn. Gbogbo yóò wà bí sensitive. Ibi tá a ti jọ ní issue nìyẹn. Ibi tá a ti jọ ní issue nìyẹn. Ẹ gbójú jáde nísìnyí, ẹ̀sìn ní ìtẹ́ ń ṣe. Tí ìyá Pẹ́lá bá máa grant interview, kò kí ń ṣàsìkò tí ọmọ tó wà lábẹ́òkúta yẹn kú. Kò sí ẹ̀ lè package Ìyábọ̀ Òjó fún wa o. Gbogbo alamẹ̀dá tí Ìyábọ̀ Òjó jẹ́ o. Àti government àti ìjọba àti gbogbo àgbáyé ló mọ̀ pé lórí burúkú èèyàn Ìyábọ̀ Òjó jẹ́. Ọmọ kékeré tó ń kọrin tó kú lábẹ́òkúta yẹn, ọjọ́ tọmọ yẹn kú, ọjọ́ kẹta ìyá Bella jáde, which is wrong, which is wrong. Mo mọ tí mo sọ. So tẹ bá bírú mi lọ́mọ, ẹ máa pè ya Bella, pè ya Bella. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó for now, fi sílẹ̀. Àìní ìṣọ̀kan Yorùbá ni ò jẹ́ kí Yorùbá gòkè ọ̀la. Ẹ lọ wo èjì tí Mohbad kú.
Ẹ wo èdè ọmọ títí. Ẹ lọ wo nǹkan tí Mohbad gbé ṣe ní time tí Ìyábọ̀ Òjó padà lọ. Ẹ lọ wò ó. A bá ń sáré pé bí Ìyábọ̀ Òjó ṣe pa Mohbad, kó má pọ̀ ọmọ mi. Ẹ ẹ̀bẹ̀ wá ṣàwọn ọmọ yín, ìyàwó òde ṣiṣẹ́ fún yín. Àwọn political undertone tó wà lábẹ́ case Ìyábọ̀ Òjó, torí àwa ládírẹ́sì, àwa ní property lẹ́kọ̀ọ́. Ìyábọ̀ Òjó ò bá wọn kọ́lé rí, kò bá wọn ra lé rí. Ìyábọ̀ Òjó ò jẹ́ nǹkan kan láyé. Eré kan làwa ń sá, kékòó má bàjẹ́, kí Nàìjíríà má bàjẹ́. Tá a bá rí nǹkan nígbà tí Ìyábọ̀ Òjó pa Mohbad sìn, tó ní káwọn èèyàn wá máa ṣe rally, ṣẹmọye building tó ń sun, ṣẹmọye shops tó ń sun, ṣẹmọye oníṣòwò tí ò lè padà jẹun mọ́, tí ò lè padà ṣòwò mọ́? Iwájú lẹ máa ń wò, ẹ wo ẹ̀yìn. Tá bá ń sọ̀rọ̀ pé gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe dáadáa, ẹ ṣọ́ra fún Ìyábọ̀ Òjó, torí pé òun fi wọ́n gbá game political personal interest sí. You don't understand? Tí ò bá sí pé Ìyábọ̀ Òjó ti gbowó lọ́wọ́ àwọn àjèjì tó jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá, ó ṣe jẹ́ Ìyábọ̀ Òjó la máa ń rí níbi gbogbo ibi táburú bá ti ṣẹlẹ̀. Ó ṣe jẹ́ Ìyábọ̀ Òjó, gbogbo movement Ìyábọ̀ Òjó láàrin Yorùbá, bíi kí gbogbo ọmọ ológo ilẹ̀ Yorùbá kú tán ni. Mohbad ò tí ì kú tí mo ti ń create awareness. Nígbà tí Mohbad dẹ̀ kú tán, nígbà tí Mohbad kú tán, bí Ìyábọ̀ Òjó ṣe gbé yín dìde, bó ṣe lọ gbé ìyá Pẹ́lá dìde, Ìyábọ̀ Òjó ṣe lọ gbé ìyá Mohbad wá. Màmá, kò sẹ́ni tó sọ pé náírà ló pa Mohbad. Ìyá Mohbad ní Ìyábọ̀ Òjó kọ script yẹn fún. Ní tí ìyá Mohbad ṣe fún náírà, ó kú ìyá Mohbad, ó kọ lọ́wọ́. Nígbà tí ìyá Mohbad ní, "Ẹ bá mi wá náírà wá, ẹ bá mi wá náírà wá," ebi Ìyábọ̀ Òjó ló kọ script yẹn. Nígbà tó ń ṣe rally Mohbad kiri, ẹ mọ ṣọ́ọ̀bù tó ń já ni. Gbogbo abiyamọ tó ń lísìn sí mi, ọ̀rọ̀ mi ti yé wọn. Ọ̀rọ̀ mi ò lè yẹ́yìn tó rẹ̀ kì í ṣe kan nu wọn. Màmá, ti bá ń sọ̀rọ̀ bí àwọn abiyamọ ni mo bá sọ̀rọ̀. Gbogbo nǹkan tá a bá lè sọ la máa sọ ká fi make sure wípé Ìyábọ̀ Òjó ò pa ọmọ mi. Gbogbo nǹkan tá a bá lè ṣe la máa ṣe ká fi make sure wípé Ìyábọ̀ Òjó ò pa ọmọ mi mọ́. You don't understand? Ìyàwó Mohbad àti ìyá Mohbad, ó lọ́rọ̀ tí mo lè sọ fún ọ̀bọ mi ìta sí wọn rí, torí Mohbad ti kú, aṣọ ògbọ́mọ yẹn mọ́, ọmọ yẹn fi hàn wọjà. Ìyá Pẹ́là kọ́ ló ń dọ́mọ ẹ̀ sí, kó dọ́mọ mi sí, kọ́ ló ń dọ́mọ gbogbo wa sí. Nígbà tá a bá rí tó ń ta sí àgẹ̀rẹ̀, gbogbo ohun tá a bá lè fi ṣẹ́jú mọ́ la máa fi ṣẹ́jú mọ́, because tó bá bẹ̀rẹ̀ sí ní gbọ́yọ̀ Ìyábọ̀ Òjó dé, tí Ìyábọ̀ Òjó lọ ṣàbúrú fún a tún wá ní kí ìyá Pẹ́là ní, "Ẹ bá mi wá Sam Larry." Àwọn yìí ti pa mí lẹ́rìn. Ẹ bá mi wá Sam Larry, ẹ̀rẹ̀ wá ní ẹ̀rẹ̀ wá nìyà. Àwọn ò tí ì fọ́ lọ́wọ́ ẹ̀yà Pẹ́là, àwọn ò dẹ̀ ní fọ́mọ lọ́wọ́, àwọn ò ní fẹ́ mọ́ mi náà lọ́wọ́, àwọn ò ní fọ́mọ gbogbo abiyamọ lọ́wọ́. La ṣe ń ṣẹ́jú mọ́, a sì ń ṣẹ́jú mọ́ ni, a sì máa fárún ògùn ẹ̀ tù. Màmá, táníyàn tí wá bá ti jẹ́ àníyàn tó da níwájú Ọlọ́run, ẹ fi tó kulẹ̀. Màmá, ẹ mọ̀ mi, àníyàn mi ló gbé mi dépò tí mo délé ni. Àníyàn Ìyábọ̀ Òjó ni ò fi jẹ́ èèyàn láyé. Àníyàn Ìyábọ̀ Òjó ni ò fi jẹ́ èèyàn nínú ayé. Màmá mi fẹ́ gbọ́rọ̀ yín jù báyìí lọ. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí. Àwa fà yín lọ́lọ́run lọ́wọ́. Bó bá jó ti tọ́lẹ̀ jáde wá sọ, ó kù ní ó kọ lọ́hùn. Ọ̀run á fi bí yín lórí àwọn ọmọ tó tara yín jáde. Tó bá jábò sílẹ̀ wá ṣe, á fà yín lọ́lọ́run lọ́wọ́, ó kù ní ó kọ lọ́hùn, ó kọ àwọn ọmọ tó jáde lára sí yín náà. Because tá bá gbọ́ ṣò yín, ẹ̀ ń ṣọ̀tá wa tó ti yẹn. Ohun táwa kọ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé abiyamọ là wá.
Bàbá wa rí ìyá àjà àràbùkà tó ṣẹ̀kẹ́ bíi bọ́ọ̀lù oníke, torí ibi tí Ìyábọ̀ Òjó ti ń gbó nílé onípòsí lórí oṣù 9 ọmọ ẹlòmíì tó jẹ́ gbà yẹn ló wá fẹ́ sọ ìtàn fún wa. Àwa náà parun ògùn ẹ̀ fún bí kò mọ bó ṣe rí lára. Ìyá Pẹ́là, àwa ò èè tiẹ̀. Ọlọ́run á ro dáadáa tá a ti ṣe fún Pẹ́là, dáadáa tá a ti sọ nípa Pẹ́là, dáadáa tá a gbèrò fún Pẹ́là. Ọlọ́run á jẹ́ kí ti tèmi dà, Ọlọ́run á jẹ́ kí tàwọn ọmọ mi dà. Gbogbo warriors lápapọ̀ tó jábí amọ́ tá a dúró nídùúró pé a ní àwọn ò fẹ́ lùsì ọmọ kankan mọ́lẹ̀ Yorùbá. Ọlọ́run á jẹ́ kí tìyín náà dà, Ọlọ́run á jẹ́ kí tàwọn ọmọ yín dà. Màmá mo má àdìrá láàánú, àwọn tó súnmọ́ ló gbàbọ̀dé. Mohbad rà láàánú dáadáa, àwọn tó súnmọ́ ló gbàbọ̀dé. Tó ti yé yín. Nígbà tí mo ṣe message kan pé ìràwọ̀ kan máa já, ta ló gbàdúrà kíràwọ̀ ọmọ òun já? Ẹ̀dá tó bá gbàdúrà kíràwọ̀ ọmọ òun já ló máa gbàdúrà pé kíràwọ̀ ọmọ ọlọ́mọ já. Tá a bá níràwọ̀ máa já, gbogbo bí tẹ́ ẹ fọkàn sí yẹn, ó lè jẹ́ bẹ́ẹ̀ kọ́ ní Ìyábọ̀ Òjó tún máa gbé game gbà, torí Ìyábọ̀ Òjó ò níṣẹ́ lọ́wọ́. Èmi sì màmá, ẹ bá dé Lẹ́kì, ẹ rí shopping mall mi, ẹ rí oríṣiríṣi pọ́ ẹ. Mo ní estate, mo ní gbogbo ẹ̀. Ọlọ́run fọlá kẹ́mi, ó fọ̀rọ̀ kẹ́mi, ó fowó kẹ́mi, Ọlọ́run fàyè kẹ́mi, Ọlọ́run kẹ̀yà mi tó rábì amọ̀ gidi nìyá mi. Ìyá mi wá jẹ́ abiyamọ tó gbọ́n. Ẹ́ ìyá mi gbọ́n, ìyá mi dẹ̀ lálùbáríkà, ọlẹ́rẹ́ dẹ̀ sọ nínú ìyá mi. Ọgbọ́n, ìmọ̀ àtòyé tí ìyá mi fún mi, òun lèmi náà fi lọ báyìí, lọ báyìí, lọ báyìí, mo fi jẹ́yàn láyé. Ìyá mi ò ń ṣe múgùn, ìyá mi ò ń ṣe olórí burúkú. Ìyá ẹ lè bá ìyá mi lọ́dọ̀ ìyá tó ń pa ọmọ ọlọ́mọ. I think I learned that from my mother. Tí màmá mi bá ti rí pé ìwọ yìí gba yé ọmọ ọlọ́mọ jẹ́, màmá mi máa fà mí létí ni, má dé bẹ́ẹ̀ o. Orí nǹkan ṣe fún Síkírá, orí nǹkan ṣe fún Síkírù, orí nǹkan ṣe fún, má lọ bẹ́ẹ̀. Màmá mi ò ń ṣe ìyá àwọn aṣebi tó ti ẹni ṣẹ́rí. Má lọ bẹ̀ tí màmá mi ń sọ yẹn. Látìgbà tẹ́mi ti pé Ìyábọ̀ Òjó ń pààyàn lẹ́sẹ̀ rí pé èmi ò lọ bẹ̀. Lẹ́yìn Ìyábọ̀ Òjó, màmá, ẹ fún mi lẹ́lòmíì tí mo bá jà. Ẹ fún mi lẹ́lòmíì tí mo bá jà. Èmi ni mo lọ bá Ìyábọ̀. Ṣé Ìyábọ̀ Òjó ń taṣọ? Ṣó ń talé? Ṣó ń talẹ̀? Ọ̀dà kí ni Ìyábọ̀ Òjó ní tó fẹ́ fi bá mi jà? Bàbá Ìjẹ̀ṣà náà lọ bá Ìyábọ̀ Òjó jà. Naira Marley lọ bá Ìyábọ̀ Òjó jà. Sam Larry lọ bá jà. Èmi bá jẹ mímọ́ rí. Ẹ gbọ́ fídíò tí ọmọ kékeré, ọmọ tó tọ́ ọmọ ọmọ ní, ṣé ká sọ pé irú ọmọ yẹn làákàyè ẹ̀ ṣiṣẹ́ ju ti yín lọ? Ìyá Ìyábọ̀ gan-an tó ní ṣikolofa madness, kàkà kó sọ̀rọ̀, ń rẹ́rìn wẹ̀rẹ̀ ni. Kẹ́ ẹ máa rẹ́rìn wẹ̀rẹ̀, ó sàn ju tó ń jáde lẹ́nu yìí lọ. Kẹ́kọ̀ọ́ máa rẹ́rìn wẹ̀rẹ̀. Ẹ wò ó sìn, wọ́n ti fún yín ní girama àwọn aṣebi. Kẹ́rẹ́ kí màmá yìí kọ́ máa tú wẹ̀rẹ̀, kẹ́ máa rẹ́rìn wẹ̀rẹ̀, ó sọ ju sọ́ni ìyá àwọn girama àwọn aṣebi tẹ́ wá gbà.
Vintage Palm Island.
Do you understand? Ọlá pé màmá mi máa ń sọ fún mi pé sá òun lẹ́sẹ̀ nípa ìgbà tó ń kó gbọ́n kóra wọn lọ party, mo sá. Ńgbà tó ń kóra wọn lọ ṣẹgbẹ́ Pinkies, mo sá. Ńgbà tó ń kóra wọn lọ ṣẹgbẹ́ olóṣó, mo sá. Gbogbo ẹgbẹ́ tó ń lọ fira wọn ṣe, mo sá. Torí màmá mi sọ fún mi pé ibi tó bá ti rí pọ́n pààyàn, sá ń bẹ̀. Màmá, ẹ jẹ́ kí n stop show yìí, mi ìfẹ́ continue show yìí. Àwa ò ní issue pẹ̀lú ìyá Pẹ́lá o. Ìyá Pẹ́lá, ó ti ṣiṣẹ́ ọmọ, wa jẹun ọmọ o. Oúnjẹ ọmọ á dẹ̀ pẹ́ lẹ́nu ẹ̀ o. Lọ wá bí jókòó sí, lọ wá bí jókòó sí, gbé orí ọmọ ẹ pamọ́. Àárọ̀ lọ́mọ ẹ fi bẹ̀rẹ̀ eré yìí. Ó dẹ̀ máa ní Yorùbá bó ṣe rí, ó máa ní Yorùbá bó ṣe rí. Àwa gan tá a fi ewu òbò tá a fi ṣègbéyàwó, Orí ibi tí Ìyábọ̀ Òjó bá wa dé, orí game tí Ìyábọ̀ Òjó fi wá, orí game tó fi wá gbá, tí ò bá sí pa dúró re. Ìyá Bella, lọ wá bí jókòó sí. Ọlọ́run ti dẹ́ ẹ láre. Ó yẹ oúnjẹ ọmọ àjẹpẹ́ ni fún ẹ lọ́wọ́ àwọn òye tí ẹ ń bí o. O ò mójú ò mọ́ra bí olóko ńlá ni o. Ó ti yẹ o ò mójú ò mọ́ra. Àwọn ò fẹ́ kí Ìyábọ̀ Òjó fi ọmọ kankan gbá game politics. Wọ́n wá máa ṣe justice for ọmọ kankan. Ẹni tó bá lòun rí Pẹ́lá, inú òun ò dùn, á jẹ́ pé ẹ̀dá bẹ́ẹ̀ náà ò gbàdúrà kọ́ mọ̀ òun ṣoríire. Ẹni tó bá rí Pẹ́lá tó bá ní òun ò gbàdúrà àbí òun ò fẹ́ràn ẹ̀, á jẹ́ pé irú ìyá bẹ́ẹ̀ ò ṣoríire.
Abẹ́tọ̀kà. Abẹ́tọ̀kà.
Kò yẹ. Àwa gbádùn Pẹ́lá ń bí, agbádùn Jáfíìsì, agbádùn Kata Efe, agbádùn gbogbo àwọn ọmọ yẹn pátápátá.
Abẹ́tọ̀kà.
Àwọn ìyá wọn ti ṣiṣẹ́ ọmọ, wọn máa jẹun ọmọ.
Àmín o.
Èmi tẹ̀ ń wò yìí, mo ti ṣiṣẹ́ ọmọ, máa jẹun ọmọ.
Ariwo jẹ́ ọmọ ẹ̀wẹ̀.
Bàbá Mohbad, tó bá jẹ́ pé aago ṣe é yí ni, tó bá jẹ́ pé mo ti di speaker báyìí, bí n bá ṣe máa ṣẹ́jú fún bàbá Mohbad nìyẹn. Mohbad ò bá wà láyé lẹ́yìn. Ìyá Mohbad, ìyá rẹ̀, ìyá Bella, a kórìíra ẹ o. Game yẹn bá bá gba bẹ́ẹ̀, ó léwu. Ìwọ ló ti bá ṣiṣẹ́ rí. Fún wa léèyàn kan tó bá ṣiṣẹ́ tó dẹ̀ rí tó ń da fún nínú ayé lẹ́yìn. Fún wa léèyàn kan. A gbọ́dọ̀ gba game yẹn bẹ́ẹ̀ ni òyà Bella. A gbọ́dọ̀ gba game yẹn mẹ́ pé àgbà tiẹ̀. Bá a bá ṣe pa àgbà tiẹ̀, Ìyábọ̀ Òjó máa kún eyín ọ̀kan olórí burúkú ni. So a gbọ́dọ̀ máa ṣe pé àgbà tiẹ̀ o, àdẹ̀gbà tọmú ẹ. Àwa dẹ̀ ṣe kí ni à ń ṣàdúrà fọmọ ẹ bí tí o padà ti ń kún wọn. Ṣó ti yẹ? Àwa gbá tiẹ̀ jù, àgbà tiẹ̀. Bọ́mọ kékeré bá bẹ̀ tí ní lówó láàárọ̀, wọ́n ní bọ́mọdé bá lówó, ẹgbẹ́ pọ́nlé. Ó ti yẹ. Ìyá Bella, game ni má fọ́ o. Ẹlẹ́kẹ̀ẹ́ bíi bọ́ọ̀lù oníke yẹn, game ni ìwọ náà tẹ̀yẹ mọ́ra. Kí ló ń bá kiri? Lọ wá bí jókòó sí. Lọ wá bí jókòó sí. Mohbad, tó bá wo ìrìn àjò Mohbad, jẹ́ ń sọ kékeré fún ẹ. Lọ́wọ́ wo Aliu post fídíò kan gbà tí mo gboyè ní January 19. Èèyàn ṣe nǹkan oríire lójú Ìyábọ̀ Òjó. O ò bá mọ̀ rí fún mi lẹ́yìn tó mọ̀ Ìyábọ̀ Òjó rí tó ṣoríire lẹ́nu, ó ti bà tiwọn jẹ́ dànù dànù. Torí game táwa ń gbá yẹn, ó jẹ́ kọ́ mú ẹ ráyé lónìí o. Ó ti yẹ ó jẹ́ kó táàbà ó ẹnu ìṣó. Wọ́n ń pe wèrè kan lẹ́nu ìṣó, Fọlásàríyù. Èmi tí mo ti mọ̀ pé yẹn ni kú kàn, mo bá ń pariwo, ẹ má pa o, bẹ́ẹ̀ bá pa, ọ̀dọ̀ yín ló wà o. Wọ́n ti rí i pé mo ti má wọn lọ́wọ́, wọ́n ṣe lọ pàyà àbèjì nìyẹn. Tá a bá máa ṣe lémọ́lémọ́ fún Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ Bella, ìyá Bella, bàbá kórìíra ọmọ ẹ̀, bàbá kórìíra ẹ̀, kí lè rè sí wa? Ṣe ìrí tó orí wa tọ́lọ́ ń dá wa lọ́lá ẹ̀? Ṣé orí wa ní ìrí ẹni tó ń kórìíra ọmọ? Àwa máa ń fẹ́ràn ọmọ níbí, àwa máa ń fẹ́ràn ọmọ ológo. Ó ti yẹ, àwa máa ń dúró tó. Bí a bá ti wá rí i pé Ìyábọ̀ Òjó ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sọ́nà kan, ó ti yẹ, àwa máa gbá game yẹn. Tó ti yẹ, àá máa gbá game yẹn. Mosquito, ìyá Bella ò mọ bó ṣe ń lọ. Ìyá Bella, ó kú oríire mi. Bí mo ṣe sọ, ti ṣiṣẹ́ ọmọ wa, jẹun ọmọ. Ìyàwó ọmọ ẹ, Ọlọ́run á fi ṣọ̀rẹ́ ẹ, Ọlọ́run á fi ṣọmọ ẹ. Ọkùnrin àbíró, obìnrin àbíyè, mọ nǹkan tó ń ṣe o. Eré ẹ ti lẹ́kan sí o, kò sáyé òrùn mọ́ o, kò sáyé òrùn mọ́. Mọ nǹkan tó ń ṣe o. Ọmọ yẹn ti fọ ọmọ kékeré, ó ti fi bẹ̀rẹ̀ rìn àjò àgbàlagbà. Kò sórun fún ẹ mọ́ o. Abiyamọ ò ń sùn o. Ó ti yẹ. So ìyàwó ọmọ ẹ abakọ ababo, wàá ṣeré láàrin ọmọ ọmọ báyìí. Àwọn ọmọ ọmọ ẹ náà, wàá tún jókòó, wàá jẹun wọn.
Bàbá ti rí ẹ tó ń ta sí àgẹ̀rẹ̀ àti fi bọ́ọ̀lù oníke pè é. Wọ́n àbẹ lọ ní lọ́kàn lẹ́gbẹ̀ẹ́ kan. Àbẹ àbínú ẹ o, bínú ẹ kẹ̀gbà ní ìrànṣẹ́ lórí burúkú èèyàn. Ọmọ mélòó ló ń tètè rọ́wọ́ mú at age of 20, at age of 20, at age of 17? Ọmọ mélòó at age of 17? Ó tó bá máa ń wo show mi, ó máa yí ẹ pé tí ń pẹ́là làwa ń bí. Tó bá yẹ kó máa ń wo show mi, ó wo show mi. Àwọn kọ̀ a máa ń ta sí, à ń fìwọ́ gbá game ni kí Ìyábọ̀ Òjó má bàa ṣàbúrú. Ó ń wo show mi, ìyá Pẹ́là, ewu ò já sí, ó dán já sí.
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà ojú kan.
Ó dán.
Yeah.
Ẹ̀kẹ́ yìí náà ni.
Ayàyà Vintage Palm Island nílẹ̀.
Ẹ̀kẹ́ yìí náà ni gbogbo nǹkan.
Sàsọ̀pẹ́ tó tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ dájú láàyè pẹ̀lú ààbò.
Ẹ̀kẹ́ yìí ni gbogbo nǹkan.
Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ kúdé o. Ìlú tuntun fẹ́ sẹ́yìn gbára ọ̀tún wọ̀.
Ó ti yé. So bá a ṣe máa ṣe game yẹn nìyẹn o.
Bàbá láǹfààní.
Ó ti yé. Ó kú oríire ni o. Abẹ́ ìpàlẹ̀, abẹ́ ẹ̀yọ o, abẹ́ ẹ̀dúpẹ́. Ìyábọ̀ Òjó, àwọn òṣèré ìyá Pẹ́lá bí àdẹ́sì. Ìyábọ̀ Òjó, má lọ ọbẹ̀ o. Àfẹ́ justice for ọmọ kankan. Ó ti yẹ. Tó bá dọjọ́ wedding, kó o lọ ṣe tó da tó da, kó o padà sílé. Má ṣe léyìí bó ṣe ṣe Mohbad o. Má ṣe léyìí bó ṣe ṣe Mohbad o.
Ọlọ́pàá ẹ̀ ló torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkì tilẹ̀ àwọn dàwọn.
Ṣé bẹ́ẹ̀ rí ibi tí Pẹ́lá ti gba certificate? Pẹ́lá, Priscilla, certificate ẹ̀dà.
Tòró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó. Kò sáré wíṣí ibi tàbí sùtá kankan. Wà láì.
Priscilla, certificate ẹ̀dà.
Láti gbó fà ẹgbẹ́ 070
Ìwà àti yẹ́ ti fi jẹ bọ́ǹsì.
5861 tàbí 070
Ẹ Priscilla.
0162. Vintage Palm Island.
Òròmọdìyẹ dálé mọ́ṣú.
Káká dónlé dónlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó
Ẹ ti fi certificate jẹ bọ́ǹsì. Ẹ jẹ́ ká kó lórí Pẹ́lá, ẹ já lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó pọ́tà. Ṣé yẹn ti lọ bẹ́ẹ̀ yẹn? Ẹ já fi girama yìí lẹ̀.
Ẹgbẹ́ dájú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
Grandma yìí ò mọ nǹkan kan.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Island nílẹ̀.
Ẹ wò, mo lọ comment s'under fídíò yẹn.
Wọ́n pa ilé lẹ́yìn mọ́ pèsè ẹ̀.
Mo lọ comment s'under fídíò yẹn.
Ẹni bá fẹ́ rà àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sàn.
Èmi mo lọ comment s'under fídíò yẹn.
Níbi ó yẹ bá jìnnà ti fi sẹ́jọ́. Fìtínà ohun ìṣòwò ẹni lọ́fọ̀ lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o.
Wọ́n wá ìdí ẹ̀ sí, mo lọ comment síbẹ̀ sí sìn. Mo lọ comment síbẹ̀ lẹ́ẹ̀kan.
Àmọ̀ràn ni mo wá gbà ẹ́ o.
Màmá ẹ̀dá àmọ̀ràn yín mú.
Ó ṣe rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wù ní kalẹ̀ sí.
Lè yẹ yìí. Ó wà ní hide sí.
Ayé ti dájú ráàyè tọrọ ajé ẹ̀.
Mo rí màmá ẹ̀, mo ti mọ̀ pé ẹ mọ̀ pé ní ni wedding Pẹ́lá.
Yèyé mẹ́sàn Lizzy Anjorin.
Màmá, ẹ lọ wábi jókòó sí.
Àlìmọ́rẹ́ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o.
Ẹ má jẹ́ kán fi yín gbá game èyí lọ́jọ́ nǹkan ẹ̀yà àwọn ọmọ yín.
Àwọn dànù tòkì tilẹ̀ àwọn dàwó lára lókè.
Ẹ lọ wábi jókòó sí, màmá.
Mẹ́sọ̀mẹ́tì ẹ̀ ti bálà. Yèyé mẹ́sàn Lizzy Anjorin. Ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tì tòró jìnnà Ṣe kọ́sọ́gbó kò sáré wíṣí ibi tàbí sùtá kankan.
Ẹ lọ wábi jókòó sí. Àwọn àti Ìyábọ̀ Òjó lẹ́lẹ́jọ́.
Tó ń tìmọ̀ láti gbó fà ẹgbẹ́ 07055555861 tàbí 07
Ó di ṣe bí you see the price tag.
0162.
Ẹ jẹ́ ká lọ sínú show wa. Show àná yẹn pa mí lẹ́rìn bàjẹ́.
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà.
Ẹ
Ah, God.
Give me this colour.
Fan don start.
Ayàyà.
And people, I comot for here now. I comot. Fan don start o. Huh. Fan don start.
Ẹ like colour yìí.
Fan don start.
Ẹ like colour yìí.
Láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀.
Òròmọ ẹdìyẹ.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbà.
Òròmọ ẹdìyẹ olóṣó òwú ìyàgbọ̀n.
Ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní. Wọ́n pa ilé lẹ́yìn mọ́.
So ẹ jẹ́ ká lọ sí.
Ready to go. Ní bá fẹ́ rà àgbékalẹ̀
Èmi grandma ni mò ń sọ̀rọ̀.
Because it's mo rí pé ó sanwó aṣọ pé bá mi the problem.
Hello.
President General, President General, President General.
Mo ń bọ̀.
Ó wà láyìíká tó dùn.
Ẹbí mo fẹ́
Ó sì rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wù ní kalẹ̀ sí.
Nǹkan tí mo fẹ́ rè.
Ibi ayé ti dájú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹ pàṣẹ. Vintage Palm Island wọ́n wọ́n pépéré. Yèyé mẹ́sàn Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. Àlìmọ́rẹ́ fún ìta lẹ́ẹ̀mejì o. Ọlọ́pàá ẹ̀ ló torí ẹja mú.
Ẹni Game ni. Ẹ̀rí báyẹn ń gbé kiri. Ẹ̀rí báyẹn ń gbé kiri. Ẹ èmi náà ń kàn tiẹ̀ kiri. Ibi tẹ́ ti máa mọ bí Ìyábọ̀ Òjó ṣe ń gbá game nìyẹn. Ṣebí ìyá yẹn ti ṣe fídíò tipẹ́. Èní ọjọ́ wedding Pella ní Ìyábọ̀ Òjó ń kọ̀ tiẹ̀ kiri. Èní ọjọ́ wedding Pella tó yẹ kí everybody máa celebrate Pella torí court wedding Pella. Ẹ ti rí sí, ẹ ti rí, èmi náà ń kọ̀ sí fídíò yẹn kiri. Ṣe rí ẹjọ́ nítorí ọlọ́, ta ló fẹ́ fún mi ní ibi tí Ìyábọ̀ Òjó ti lọ jẹun ní party?
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Ẹ dẹ̀ fún mi fídíò yẹn bí tí Ìyábọ̀ Òjó ti lọ jẹun ní party.
Ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ kẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun.
Kò dá o.
Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́kútẹ́ o.
Ẹ̀fún mi, ẹ já wọnú show wa lọ.
Gbára ọ̀tún wọ̀ Vintage Palm
Ẹ já wọnú show wa lọ tiwa. Ó ń kọ̀ tí ẹ kiri ni. Ẹ̀yin ẹ̀ já.
Gbẹ́kalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin.
Ẹ já.
Donílẹ̀ donílẹ̀ níbi ó yẹ.
Ìyábọ̀ Òjó olè ajípọ̀sì.
Ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí.
Ìyábọ̀ Òjó olè ajípọ̀sì.
Wọ́n gbàgbé ẹ̀fọkànbalẹ̀.
Fún mi ní fídíò bí tí ẹjọ́, ta ló ní fídíò bí tí Ìyábọ̀ Òjó ti lọ tó ti lọ jẹun ní party?
Ó ṣe rí ni má pẹ̀lú àwọn Ní kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣípàṣẹ.
Má mi núra tì.
Island wọ́n wọ́n pépéré. Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà.
Má mi núra tì. Àwa ti sọ ṣe báwa ṣe ń sọ yìí.
Tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ́ wọn dànù.
Báwa ṣe ń sọ yìí, ó pè.
Àwọn lára lókè nílẹ̀ ní Measurement ẹ̀ ti balance.
Ìyábọ̀. Ó ti pa dẹ́ndẹ́.
Anjorin ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tì. Toró jìnnà sí Kì í ṣe kọ́sọ́gbó.
Ó pa dẹ́ndẹ́.
Kò sáré wí sí ibi.
Now let's switch.
Fún àlàyé láti rà ń bẹ̀ tó ń tìmọ̀ láti gbó fà ẹ̀.
When Soso was having his wedding, if you remember, when Soso was having his wedding, the day Soso was having his wedding, that beautiful wedding, do you know that up till now, that wedding is supposed to be the talk of the town? Do you know that? That wedding is supposed to be the talk of the town. But let's listen to Iyabo Ojo. Let's listen to Iyabo Ojo. How Iyabo Ojo used to destroy people's party. How Iyabo Ojo used to destroy people's party. How Iyabo Ojo used to downplay people's hard work. You don't understand? Let's listen. The day Soso was having his wedding, let's listen to Iyabo Ojo.
My beautiful people.
Remember, as at this time Iyabo Ojo was doing this video, Soso and his wife were dressing up for the party. But because Iyabo Ojo is not happy, Iyabo Ojo will never be happy for people's progress. Because that Soso's party is one in town. It's one of the best party in Nigeria. Are we safe to say that those people that have done party without inviting Iyabo Ojo, are we safe to say they've done well? Give me gele of this place. Give me gele. There is gele here. What do you do? So why are you not giving me gele? Eh? Now let's listen. This is what she did. When Soso is dressing up with his wife. Mo ń gbọ́.
As you all know, I dropped my movie yesterday, The Memory of You Part 2, the final concluding part. And to my greatest surprise, I found out that there's this TV station called Northeast TV in Ghana. It's already showing my movie on their TV channel. Like, I don't understand. I didn't give you permission. I don't know you. It's the fact that you just sit down in your corner, we go through the
This is part one. This was done while Soso and his beautiful wife were dressing up for the event. For the event. I want to expose how Iyabo Ojo planned downfall of people. How Iyabo Ojo planned downfall of people. Ẹ gbádùn mi, ẹ̀yin tèmi. Ẹ gbádùn mi. Ṣé ti rí bí Soso àtìyàwó ẹ̀ ṣe múra lọ́wọ́? Ìyábọ̀ Òjó lied that her movie was doing what? Pirated. You remember last week when Iyabo Ojo went for one cinema movie launch?
Last week Sunday, upper week Sunday. She went to that launch, to that movie launch on Sunday. On Monday, Iyabo Ojo posted video of him saying, "Olórí burúkú Òjó, bàbá Priscilla, ikú rèwerèwe ló sọ òun lólórí burúkú," just to kill the morale of the event. Ẹ gbádùn mi, just to kill what? The morale of the event. Now, look at what Iyabo Ojo now did during Soso party. During Soso party, while Soso was dressing up with his wife, Iyabo Ojo lied that Iyabo Ojo staged this show. Abi? Now, after this show, we analyze the show and to divert you guys, this is what Iyabo Ojo did. To divert you guys.
Today, I'm still not able to understand the obsession Lizzy Anjorin has with Iyabo Ojo.
Ẹ má gbàgbé pé eléyìí ló fi ẹ̀bà, eléyìí ló fẹ́ bà ṣe ceiling o, eléyìí ló fẹ́ bà ṣe POP. Sọ jẹ́ ká máa gbọ́ lọ.
Honestly speaking, to the extent that she has transferred it to the child.
Is it today? Guys, wait. So it was after Soso party we transferred our Dapada to Iyabo Ojo's child. What about the one we've been doing before Soso's party? What about the show we've been doing together? Is Iyabo Ojo innocent? I'm asking you, is Iyabo Ojo innocent? Why is it that during Soso wedding, that was when Iyabo Ojo want to give me fit to suddenly realize that they transfer an harmless show, Dapada show? Why is it that it has to be during Soso's party? Why can't Iyabo Ojo react before Soso Benko party? You see how Iyabo Ojo works. So now let me listen to you. Let me listen. Let me listen.
Till today, I'm
Ṣẹ́yìn tí bá lọ ṣe iṣẹ́ òun ṣe, mo máa rẹ́rìn gan. Tó jẹ́ ṣe ṣe ilé.
E don turn am to you want to enter the pikin now. They went to
Priscilla ò ní ṣe orí, ó máa ṣe orí burúkú fún Ìyábọ̀ Òjó. National anthem Ìyábọ̀ Òjó ni pé Ìyábọ̀ Òjó máa mọ sàárè Priscilla, ó máa mọ sàárè Festus, ó máa mọ sàárè Rakim Kúrèwèrè. That is Ìyábọ̀ Òjó's national anthem. That is how we address Ìyábọ̀ Òjó here. And it's for a reason. It's the only Ìyábọ̀ Òjó in the film industry. She's the only one in the film industry. She was not the only one in the film industry. Due to what Ìyábọ̀ Òjó has done to our children. So that is our own national anthem. Dápadà for Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó. Á gbé Festus sí. Á gbé Rakimu Kambala sí. Á gbé Priscilla Ìkúrèwèrèwé á gbé sí. We've been saying this for a very long time. For very long time. That is our own national anthem, Dápadà for Ìyábọ̀ Òjó. You don't understand? But because Ìyábọ̀ Òjó wants to destroy Soso Breko wedding, that was the reason Ìyábọ̀ Òjó played such dirty game. You don't understand? Ìyábọ̀ Òjó can't stand seeing people happy. You don't understand? She can't stand people's happiness. That is Ìyábọ̀ Òjó national anthem here. When I was showing Ìyábọ̀ Òjó's house, do you know why Ìyábọ̀ Òjó's daughter must do DNA? I will use that one as a short video. Kó lè enter that. Do you know why I end up showing Ìyábọ̀ Òjó's house? Let me show you a picture. Let me show you a picture. Let me show you a picture. Ṣé ti ready?
Bá láǹfààní. Wọ́n pa ilé lẹ́yìn.
Ẹ̀yin èèyàn.
Ẹ̀tẹ́ mọ́ best best ready to go. Fẹ́ni bá fẹ́.
Ẹ̀yin ọmọ ogun o, ẹ sọ pé òun.
Látọwọ́ yèyé mẹ́sọ̀.
Ẹ̀yin ọmọ ogun o, ẹ sọ pé òun.
Tónílẹ̀ tónílẹ̀ níbi ó yẹ bá.
Ẹ̀yin ọmọ ogun o, this is what led to Ìyábọ̀ Òjó's
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra sí
secret being exposed lórí ilé.
Vintage Palm Island ní Wà láyìíká tó dùn wò.
Ṣé bẹ́ẹ̀ rí? Ẹ wò ó.
Ó sì rí ni má pẹ̀lú àwọn amáyédẹrùn.
Ẹ̀mẹ́lò ní Ìyábọ̀ Òjó ti blog ilé mi?
Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé.
This is Ìyábọ̀ Òjó blogging my house.
Palm Island wọ́n wọ́n pépéré.
This is Ìyábọ̀ Òjó blogging my house. Ṣé you see? This is Ìyábọ̀ Òjó blogging my house. Did you see? This is Ìyábọ̀ Òjó blogging my house. For those of you that don't know, this is Ìyábọ̀ Òjó blogging my house. Okay, now let me show you how Ìyábọ̀ Òjó operates. Gbàngbàdàn. Let me show you. Let me show you this video. You will understand now. Let me show you this. Let me show you this. Let me show you this. I'm coming.
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rò kúrò sàsọ̀fín tó tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ túbọ̀ fẹ́lẹ́ kúté o. Ìlú fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀ Vintage Palm Island ní Lẹ́kì.
Mo ń bọ̀, ẹ ṣáà hold on.
Bàbá láǹfààní. Wọ́n pa ilé lẹ́yìn má pèsè ẹ̀tẹ́ má Kò fẹ́ni bá fẹ́ rà.
Ẹ ṣáà ẹ hold on.
Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sọ̀. Lizzy Anjorin lórí àti mẹ́ni donílẹ̀ donílẹ̀ níbi ó yẹ bá jìnnà ti fi
Máa bọ̀. Ẹ jẹ́ kí n fi hàn yín. I will show you guys one by one. Just hold on. Now, this page, Ìyábọ̀ Òjó. Ṣé bó orí Ìyábọ̀ Òjó? Orí Ìyábọ̀ Òjó, orí Ìyábọ̀ Òjó. Kí lórí tó ṣe? Ó share fídíò yìí. Ó share fídíò láti ọ̀dọ̀ Pàṣánrọ̀. Ìyẹn Ìyábọ̀ Òjó rè. Ó ti rí. Okay, ẹ wo. Okay guys, let me show you the video Ìyábọ̀ Òjó has been sharing through this Pàṣánrọ̀. Now let me show you. Hold on. Look at this. These are part of video Ìyábọ̀ Òjó shared. These are part of videos Ìyábọ̀ Òjó shared. These are part of videos. These are part of videos Ìyábọ̀ Òjó shared. She share all this on her story so that this you guys will not see it. Ṣé you see? Wèrè mẹ̀ṣọ́ ilé tó promise wa rèé. I never see the fountain o. Mo ti kí ọwọ́ bọ abíyá fi bọ́jú. Àmọ́ I see no see. Ṣé ti rí? Ẹ ti rí? This is Ìyábọ̀ Òjó blogging my house. So let me show you guys. Ṣé bẹ́ẹ̀ rí? Let me show you on TikTok. For those of you on TikTok, let me show you. I will show you on Instagram now. See. I will show you.
Ní Lẹ́kì ìlú Èkó, ó wà láyìíká tó dùn wò, ó ṣe rí ni má.
This is how Ìyábọ̀ Òjó blog my house.
Lẹ́kì ìlú Èkó, ibi ayé ti tẹ́jú rá.
Anything this person blogged, Ìyábọ̀ Òjó always shared it to her story. Ṣé ti rí? Ẹ ti rí? Now, let me show you another one. This is another one. Ṣé Florida kọ́ lélẹ̀? Ṣé Florida kọ́ lélẹ̀? Ṣé Florida kọ́ lélẹ̀? So wo Ìyábọ̀ Òjó. Now you see the game. See the game. Ó ti rí Ìyábọ̀ Òjó. Sorry, àwọn fídíò tán fi blog ọmọ mi, tán fi blog ilé mi, tán fi blog gbogbo ẹ̀. Òun lélẹ̀, ó ń rí iṣẹ́ látọ̀dọ̀ ilé sí orí kíní ẹ̀ ẹ má bàa mú. Ṣé you see? Ṣé you see? From ẹni yìí, gbogbo nǹkan tẹ́ni yìí ń post. Ṣó ti yẹ yín? Ìyábọ̀ Òjó ń rí iṣẹ́, òun ló rí iṣẹ́ lọ. Gbogbo nǹkan tẹ́ni bá ti kì í ṣe ní nìkan o. Gbogbo nǹkan bá ti blog ọmọ mi sí wò ó. Ó ti rí. Jẹ́ fi fídíò yẹn hàn ẹ́. Wò ó. Ó ti rí. Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó rí báwa náà ṣe screen fídíò ẹ̀ pamọ́? Ṣó ti rí? Orí báyìí orí. Ṣó ti rí? Ó ti rí. For those of you tẹ́ni wọ́n ṣe pè fọmọ ẹ̀, wọ́n bú Priscilla tó máa kú lójijì. Ṣó ti rí? Ṣó ti rí? I will show you now on Instagram. Ṣó ti rí? Ṣó ti rí? So everything tí eléyìí bá ń ṣe.
Everything tí pàṣẹ ọ̀rọ̀ yìí bá ń ṣe, Ìyábọ̀ Òjó ń ṣí ẹ̀. Ìyábọ̀ Òjó lélẹ̀. Ìyábọ̀ Òjó lélẹ̀. Ìyábọ̀ Òjó lélẹ̀. Ẹ ti rí gbogbo àwọn fídíò yẹn nìyẹn, gbogbo ẹ̀ láti ní pamọ́.
Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin, ẹ̀fọ́ ẹ̀dẹ́tì tòró jìnnà séwékéwé, kì í ṣe kọ́sọ́gbó, kò sáré wí sí ibi tàbí Kankan fún àlàyé láti rà ń bẹ̀ tó ń tìmọ̀ láti.
Ṣé ti rí? Let me show you again on Facebook. Let me show you. Let me show you. Ìyábọ̀ Òjó lélẹ̀. Gbogbo àwọn fídíò tí Ìyábọ̀ Òjó share, ẹ ti látọ̀dọ̀ pàṣán. Gbogbo fídíò tí Ìyábọ̀ Òjó share, òun lélẹ̀, òun lélẹ̀. Ẹ ti rí, ẹ ti rí. Ṣàmọye blogging tẹ́ni fún wa? Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí. So Ìyábọ̀ Òjó is sharing everything to her story láti instigate mi. Ẹ ti rí. Ẹ mò ń bọ̀. Ẹ ti rí àwọn kan tó share lélẹ̀, àwọn kan tí Ìyábọ̀ Òjó share lélẹ̀. Ẹ ti rí àwọn kan tó share lélẹ̀. Ẹ ti rí àwọn kan tó share lélẹ̀. Òun lélẹ̀, ẹ wò ó, òun lélẹ̀. Ẹ wò ó, ń bọ̀. Ẹ ti rí, ẹ ti rí Ìyábọ̀ Òjó. Ṣé ní gbogbo àwọn kan tó share yìí, gbogbo ẹ̀ ló wà lọ. Gbogbo nǹkan tí eléyìí ń ṣe, gbogbo ẹ̀ ló ń share. Òun lélẹ̀.
Tọrọ ajé ẹ lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island. Wọ́n wọ́n pépéré. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkè tilẹ̀ àwọn dàwọn ò lára. Lókè nílẹ̀ ní búlọ́rọ̀ ní mẹ́sọ́mẹ́ntì ẹ̀ ti.
So let me show you guys on Instagram.
Lizzy Anjorin ẹ̀fọ́ ẹ̀ tẹ́tì. Tòró jìnnà séwékéwé kì í ṣe kọ́.
Ẹni yìí.
Kò sáré wí sí ibi tàbí sùtá.
Ẹni yìí.
Fún àlàyé láti rà
Ìyábọ̀ Òjó ń ṣí ọ, Ìyábọ̀ Òjó ń ṣí ẹ gbogbo yẹn blog wa. Ẹni yìí sìn gbogbo blogging tó fún wa, òun ni Ìyábọ̀ Òjó ṣí ẹ léraléra yìí. Ẹ ti rí. So these are the things tẹ́ni yìí ṣí ẹ.
Ní Lẹ́kì ìlú Èkó. Káká dòńlẹ̀ dòńlẹ̀.
Ẹ ti rí.
Fọkànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà.
Ẹ ti rí. These are the things tẹ́ni yìí post. Ẹ ti rí. Now Ìyábọ̀ Òjó is sharing it. Ìyábọ̀ Òjó is sharing it to her story. She's sharing it. Shey you see? It's not only this one o, it's many o. See. See, this is our new house. This was the former graphics. See. See. Shey you see? Ìyábọ̀ Òjó is sharing everything this blog is blogging. See.
Ọmọ onílẹ̀ ló pè é. Ìyábọ̀ Òjó tí like Ìyábọ̀ Òjó nínú ayé Ìyábọ̀ Òjó tí meet up pẹ̀lú 20 years ago nìyí.
This is
Bóyá 18, maybe.
Pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wú ní kalẹ̀ sí.
Tí n bá sọ wípé Ìyábọ̀ Òjó ló pa Mohbad, mo mọ ohun tí mò ń sọ. Tí n bá sọ wípé Ìyábọ̀ is Ìyábọ̀ Òjó that pa Mohbad, I surely know what I'm saying. So now, if I'm not brave enough to face Ìyábọ̀ Òjó and olórí burúkú Priscilla tí Ìyábọ̀ Òjó máa gbé sìn. You don't understand? Imagine a mother who started fracas. Is it not Ìyábọ̀ Òjó that started fracas? Ìyábọ̀ Òjó is sharing this on her story. She's crying. "Hey, Lizzy Anjorin is upset. Lizzy Anjorin, why are you cursing Ìyábọ̀ Òjó's daughter? Why are you cursing Ìyábọ̀ Òjó's children?" But look at, and that is why she cannot come and face me. Gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, ṣe ikú àwọn máa fi kú ọmọ dá yín lóró.
Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rò kúrọ̀ sàsọ̀ pé tó ń di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́
Ṣe rí pé ọ̀run máa fi kú ọmọ dá yín lóró. Ìwọ̀n bá tá a lè ṣọ́ fún yín nìyẹn o. Ó yapa.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní.
Tí máa pẹ́ gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, ṣe rí gbogbo àwọn olórí burúkú tó lọ kó jáde, all those bloggers. Ìyábọ̀ Òjó is acting as if we blocked her daughter. No, she came for my children, she came for my business, she came for my husband. Ìyábọ̀ Òjó has blocked me in millions times.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
And she has not reacted since all this while. She choose to react because she doesn't want Sosobrenko party to trend.
Ọrọ̀ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island. Wọ́n wọ́n pépéré. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀.
Eléyìí ò tún yà yín lẹ́nu, ẹ̀ tún fọ́.
Àwọn ò lára. Lókè nílẹ̀ ní búlọ́rọ̀.
Mo ní ẹ̀ tún fọ́.
Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin.
Ẹ̀ tún fọ́.
Tòró jìnnà séwékéwé.
Okay, now I want to call your attention to something.
Sùtá kankan fún àlàyé láti rà ń bẹ̀ tó ń
That olórí burúkú Priscilla tí Ìyábọ̀ Òjó máa mọ sàárì ẹ̀. Ẹ lọ fún mi níbi tó ti blog gbogbo nǹkan tí ẹ̀yin bloggers tẹ̀ post yẹn, ẹ lọ fún mi. Ibo ni ọmọ Ìyábọ̀ Òjó blog post ìjẹta? Ibo ló blog ẹ̀ sí?
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rò kúrọ̀ sàsọ̀fẹ́ tó ń di ìwádìí.
God bless you. Even in the UK, you will be responsible for any act you shared on your page. God bless you.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
And Ìyábọ̀ Òjó was acting innocent. Ṣẹ́rí. Ẹ wá wo iye èèyàn tó ti máa fi ara Ìyábọ̀ Òjó gba èpè. Káwọn ọmọ wọn máa gba èpè. Ẹ understand? Kí ẹ̀jẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe lábẹ́. Now, post tọmọ Ìyábọ̀ Òjó post tó ní wèrè níyà òun tó post níjẹta, page wo ni ọmọ yẹn post ẹ̀ sí?
Báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàwé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island.
Anybody with reliable answer, anybody with reliable, I'll give you 50,000 naira cash.
Amáyédẹrùn mágbègbè wù ní kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó.
Anybody with reliable answer, I will give you ₦50,000 cash.
Wọ́n wọ́n pépéré. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló wà ń gbẹnu.
Níbo lọmọ Ìyábọ̀ Òjó blog ẹ̀ sí?
Fún ìta lẹ́ẹ̀mejì o, ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkè tilẹ̀. Àwọn Nílẹ̀ ní búlọ́rọ̀.
Ṣé ká blog Àyìnkẹ́ ni? Àyìnkẹ́ ti ṣókú nìyẹn.
Mẹ́sàn-án Lizzy Anjorin.
Àyìnkẹ́ ti fọjọ́ ọlọ́jọ́ pọ́njú kú nìyẹn.
Kì í ṣe kọ́sọ́ngbó, kò sáré wí sí ibi tàbí sùtá kankan. Fún àlàyé láti rà bẹ́ẹ̀ tó ń tìmọ̀ láti kó fà ẹ pé 0705555 1 tàbí 070
Mo ti block Gistlover. Gistlover ló blog ẹ̀ sí.
000162.
On Snap.
Island ní Lẹ́kì ìlú Èkó. Káká
On Instagram, on Snap. Give us now.
Tàbò tó gáyàtà ojú kan ló sojú.
Give us. Don't see on Snap. On Kinikan. Give us. Munch it with Iyabo Ojo's daughter's page and send it to me right now. I'll give you 50,000 naira.
Ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ bùjẹ́ o. Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
Mrs. Kuti oyè, ẹ fún mi. Ẹ fún mi níbi tó fi sí ₦50,000 cash.
Lẹ́yìn mọ́ pèsè ẹ̀ tí mọ́ best best ready to
Ẹ mọ̀ ní tiẹ̀ kẹ́dẹ̀ screen video ẹ̀ mọ́ page ẹ̀.
Látọwọ́ yèyé mẹ́sàn-án Lizzy Anjorin lórí àtìmẹ́ni donílẹ̀ donílẹ̀ ní.
Anybody that can give me where Iyabo Ojo's daughter blog that post that was being trend by bloggers, I'll give you 50,000 naira cash now now.
Láyìíká tó dùn wò ó ṣe rí ni mọ́.
Munch it, screen video it and send it to my office line right now. I'll give you 50,000 naira cash.
Vintage Palm Island wọ́n wọ́n pépéré. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mọ́tò ta tó ń tọ̀.
Oya.
Eléyìí rọ̀ wọn dànù tó tilẹ̀ àwọn dàwó lára.
Oya. Oya, send it to my office line now, right now.
Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin.
Send it to my office line right now.
Wékéwé kì í ṣe kọ́sọ́ngbó. Kò sáré
Send it and put your account details right now.
Àlàyé láti rà ń bẹ̀ tó ń tìmọ̀ láti kó fà ẹ pé 0705 5861 tàbí 07047000162.
Kó dẹ̀ gbé date and time.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Káká dónlé dónlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó káyàtà.
Aha. Nowhere. Oya, give us now.
Vintage Palm Island.
Give us.
Ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rògùn rọ̀ṣàṣọ̀ bí tó ń di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀.
Give us.
Tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ bùjẹ́ o.
Give us.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Ní Lẹ́kì ìlú Èkó.
Give us.
Bàbá láǹfààní. Wọ́n pa ilé lẹ́yìn mọ́ pèsè ẹ̀ tí mọ́ best best ready to go. Fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sàn. Lizzy Anjorin lórí àtìmẹ́ni donílẹ̀ donílẹ̀ níbi ó yẹ bàjẹ́.
Mohammed Ọlámilékan.
Tínà ohun ìṣòwò ẹni ló kù lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe rí ni máa pẹ̀lú àwọn.
Ẹ give us now.
Kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó.
Give us.
Ayé ti dájú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Wọ́n wọ́n pépéré.
Give us.
Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkè tilẹ̀ àwọn dàwọ̀ lókè nílẹ̀ ní
Give us. ₦50,000 cash. Above ẹ gbowó. Ẹ give us now.
Fún ẹ̀jẹ̀ tòró jìnnà séwé.
Give us.
Kì í ṣe kọ́sọ́ngbó. Kò sáré wí sí ibi tàbí sùtá kankan. Fún àlàyé.
Ọ̀ya, ẹ̀yin ti TikTok, iṣẹ́ ti rí.
Láti kó fà ẹ pé 07055555861.
Ẹ give us. You said on our legit page, give us.
62. Vintage Palm Island ní Lẹ́kì.
Give us.
Káká dónlé dónlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà. Ojú kan ló sodo sí.
Ṣé anybody ti rí?
Ayàyà Vintage Palm Ní Lẹ́kì ìlú Èkó.
Ṣé anybody ti rí?
Mo ti rògùn rọ̀ṣàṣọ̀ bí tó ń Ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé
Ṣé anybody rí?
Florence, oya, give us. Above gba ₦50,000. Okay, mo raise ẹ̀ ₦100,000. Give us where Iyabo Ojo's daughter posted that French post where she called her mother a mad woman. Give us where she posted it.
Lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàwé ẹ̀ fọkànbalẹ̀.
Kerex, where do you post it to? Where do you send it to? My office line, abi?
Pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wú ní.
I'll give you the ₦100,000 right now.
Ibi ayé ti kẹ́jú ráàyè tó.
Right now, tí ò sí lọ kábọ̀. Tí ò sí lọ kábọ̀, màá fún ẹ 100,000 sín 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 sín.
Tó ń tà a lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́pàá ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rán wọn dànù tòkìtì ilẹ̀ àwọn dàwọn ò lára lókè nílẹ̀.
Ẹ jẹ́ n parí kẹ́. Màá fún ẹ 100,000 sí.
Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tì toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó kò sáré wí tàbí sùtá kankan fún àlàyé láti rà ń bẹ̀ tó sì mọ̀ láti kó fà ẹ pé 0 55 55 1 tàbí 07047000162.
Máa fún ẹ. Màá fún ẹ sínsìn. 100,000 cash.
Vintage Palm Island.
Máa fún ẹ nísinsìnyí. Mi ní ṣe lọ kábọ̀. Ó yá, give. I need white clothes. One of my sister want to buy white clothes. You get one men white clothes.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rògùn rọ̀ṣà tó tó wájú bí Gbé tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
Hello, Àríkẹ́. Anybody send anything sí office line sí ẹ̀sìn?
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Ẹ́
Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn.
Kí ló sọ?
Tèmọ́ best best ready to go fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀.
Send ẹ̀ sí mi. Anything tó bá send sí ẹ, send ẹ̀ sí mi.
Lizzy Anjorin.
No. Be bringing out one on one. One by one.
Fìtínà ohun ìṣòwò ẹni ló yàrá tàbí dúkìá.
Who that one?
Ó lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra ti yín tẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island.
Ẹ send ẹ̀ now, Karex. Send ẹ̀, ṣe ti send ẹ̀? Ẹ send ẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ office line mi. Ẹ jọ, bí mo yẹn ń gbàṣọ jáde, ẹ bá mi pin office line mi.
Pàṣẹ Vintage Palm Island wọ́n wọ́n pépéré. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́pàá ẹ̀ ló torí ẹja mú tó ń ta tó ń tọ̀.
Òun dà.
Eléyìí rán wọn dànù tòkì tilẹ̀ àwọn dàwó lára. Lókè nílẹ̀ ní kúlọ́rọ̀ ní measurement ẹ̀ ti bálà. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin.
Ẹ fún wa ₦100,000.
Ewé kì í ṣe kọ́sọ́gbó.
Ẹ fún wa, ṣe é rí mọ́ ni.
Tàbí sùtá kankan fún àlàyé láti rà ń bẹ̀ tó ń tìmọ̀ láti kó fà ẹ pé 07
Ẹ send it to me, ₦100,000. White clothes. Where are the white clothes? Please separate the gele. Separate the gele now. Separate the gele.
Island ní Lẹ́kì ìlú Èkó. Káká tó Balẹ̀ tó ń tàbò tó gáyàtà ojú kan ló sùn.
Put the gele separate. Where is Ami? Separate the gele.
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rò kúrò sàtọ̀pẹ́ tó tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ tẹ́jú pẹ̀lú ààbò lórí ẹ̀mí Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
Not this one. But put it here. Òun dà.
Vintage
Òun dà? 100,000 ẹ jẹ́.
Bàbá láǹfààní.
Ṣé ẹ fẹ́ jẹ́ 100,000 ni? Thank you, be bringing it.
Fẹ́ni bá fẹ́ rà.
300,000.
Ọpọlọ látọwọ́ yèyé mẹ́sàn-án. Lizzy Anjorin lórí àtìmẹ́ni tonílẹ̀ tonílẹ̀ níbi ó yẹ bá jìnnà.
Òun dà.
Ẹjọ́ fìtínà ohun ìṣòwò ẹni lóko lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín tẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Ṣé o ti rí?
Ká tó dùn wò ó ṣe rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn.
Anybody send anything to office line?
Ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ.
Hello?
Pàṣẹ Vintage Palm Island wọ́n wọ́n péré.
Hello?
Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó.
Hello?
A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́pàá torí ẹja mú tó ń ta tó ń tọ̀.
Eh?
Eléyìí rán wọn dànù tòkì tilẹ̀ àwọn dànù.
Ó yá, send ẹ̀ sí mi.
Lókè nílẹ̀ ní kúlọ́rọ̀ ní measurement ẹ̀ ti bálà. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin fún ẹ̀jẹ̀ tì. Toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó. Kò sáré wí sí ibi tàbí sùtá kankan. Fún àlàyé láti rà bẹ́ẹ̀ tó ti mọ̀ láti kó fà ẹ̀ pé 07055555861.
Ní kẹ́ni ẹ send account number ẹ̀.
47000162. Vintage Palm Island.
Ṣẹ́rẹ́ ẹni tó ní lọ́wọ́ yìí.
Káká dónlé dónlẹ̀.
Ẹni tó ní lọ́wọ́ yìí. Ẹni tó mọ̀ tiẹ̀ pamọ́ ni.
Kan ló sodo sí.
Ṣẹ́rí kínní? Àwa náà mọ̀ tiẹ̀ pamọ́.
Vintage Palm Island ní Lẹ́kì.
Bó ṣe post ẹ̀ kò pẹ́ báyìí, ó delete ẹ̀ ní straight.
Tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀.
Ṣẹ́rí ẹni yìí, ẹ mọ̀ kọ́ tí mo ṣẹ́rí ẹni yìí, ṣẹ́rí ẹni yìí, bó ṣe post ẹ̀, ẹni mọ̀ tiẹ̀ pamọ́ ni.
Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn má pèsè.
Ẹni mọ̀ tiẹ̀ pamọ́ ni.
Kò fẹ́ni bá fẹ́ rà àgbékalẹ̀.
Ẹni mọ̀ tiẹ̀ pamọ́ ni.
Yèyé mẹ́sàn-án Lizzy
Bó ṣe post ẹ̀ tí gbogbo bloggers gbé, ó delete ẹ̀ ni.
Ohun ìṣòwò ẹni lóko lórí Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàwé ẹ̀ fọkànbalẹ̀.
Orí gbogbo bloggers tó gbé. Wọ́n lè bá rẹ́wọ̀n
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe rí ni mọ́.
Ẹni tó fún ẹ rí pé ẹ wò ó, ẹ wọ ẹni yìí, ẹ rí pé ẹni mọ̀ ń ṣe pamọ́.
Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́nu.
Ẹ rí pé ẹni mọ̀ ń ṣe pamọ́.
Lótorí ẹja mú tó ń ta.
Àbáwa náà ṣe mọ̀ ń ṣe pamọ́ nìyẹn.
Tòkìtìlẹ̀ àwọn dàwó lára. Lókè nílẹ̀ ní Búlọ́rọ̀ ní mẹ́sọ́mẹ́sì.
Báwa náà ṣe mọ̀ ń ṣe pamọ́ nìyẹn. Mo fẹ́, I just showed you guys how Iyabo Ojo operates, how Iyabo Ojo and Priscilla operate.
Láti gbó fà ẹgbẹ́ zero
Ẹ lè bá mọ̀ pé apààyàn ní Ìyábọ̀ Òjó.
5861 tàbí zero
Olórí burúkú ẹ̀dá ní Ìyábọ̀ Òjó. Ẹni òfò ní Ìyábọ̀ Òjó. Kò sí ẹ̀dá kan tó ń support Ìyábọ̀ Òjó. Ọ̀run máa fi kú ọmọ dá yín lóró.
Tó ń tàbò tó gáyàtà ojú kan.
She posted this thing. Gbogbo àwọn blogger tó sọ̀rọ̀ nípa ẹ̀ sìn, tán bá lọ pè wọ́n wá, níbo lẹ ti rí? Ibo náà fẹ́ sọ pé àwọn ti rí?
Rògùn rọ̀ṣà sọ̀pẹ́ tó tó ń di ìwádìí bí ọ̀gẹ́rẹ́.
Ibo ló fẹ́ sọ pé àwọn ti rí?
Láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
Ibo náà fẹ́ sọ pé àwọn ti rí? She posted it. Àwa náà mọ̀ ìṣe pamọ́. After few hours, she deleted it.
Wọ́n pa ilé lẹ́yìn mọ́ pèsè ẹ̀tẹ́ mọ́ best best ready to go. Fẹ́ni bá fẹ́ràn àgbékalẹ̀.
That was the reason she said she's building her empty space. And you see, this one is nothing to us.
Lórí ara tàbí ta dúkìá.
This one is nothing to us.
Ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàwé ẹ̀fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà
This thing is nothing to us. It's nothing to us. We already have it. Ibi tó ti bá màmá ẹ̀ ṣí ẹ̀, ibi tí ìyá ẹ̀ ti ń júwe bó ṣe pa Mohbad. We have it. Péjì tí ìyá ẹ̀ ti ń bú mi, tó ti ń blog mi, tó ń rí ṣí ẹ̀ fídíò ọmọ mi sí. We have everything well recorded. Ìwọ tó send kínní, send account number ẹ̀, ó jẹ́ ₦100,000 because you are a good record keeper.
Kò sáré wí sí ibi tàbí sùtá kankan fún àlàyé láti rà ń bẹ̀ tó ti mọ̀.
Kare said, "Ah, amen." Thank you. Yes, go and collect your ₦100,000.
5861 tàbí 0704702 Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó kákájọ.
Go and collect your 100,000. Ṣé rí ẹni yìí?
Tó gáyàtà ojú.
Ṣé rí ẹni yìí? Èèyàn dáadáa ni.
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rògùn rọ̀ṣà sọ̀fin tó tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ jẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ bùtẹ́ o.
Jẹ́ kó customer mi. Ṣé rí ẹni yìí? Ẹni náà mú material ẹ lọ́ọ̀rẹ́.
Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn mọ́ pèsè ẹ̀tẹ́.
I will check.
Ẹni bá fẹ́ rà.
Today?
Iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sọ̀.
Today, let me check.
Lórí àti mẹ́ni donílẹ̀ donílẹ̀ níbi ó yẹ bá jìnnà tì fi sẹ́jọ́. Fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàwé ẹ̀fọkànbalẹ̀.
Dollar.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe rí ni mọ́.
Is it up to $1,100?
Ní kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island wọ́n wọ́n pépéré. Yèyé mẹ́sàn-án.
Okay, I will check. I will check and I will do that.
Àlùmọ́rẹ́ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́pàá ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rán wọn dànù tòkè tilẹ̀ àwọn dàwó lára.
Plus, like 6,000 what?
Ti bálà yèyé mẹ́sàn-án Lizzy Anjorin.
Where you dey?
Tòró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́ngbó. Kò sáré wí sí ibi tàbí fún àlàyé láti rà ń bẹ̀ tó tìmọ̀ láti kó fà.
Ah. I don't know if I can show you some things tonight.
555861 tàbí 070470.
Okay, let me just go off and come and show you some stuff.
Island ní Lẹ́kì ìlú Èkó kákájọ.
Yeah, I'll come now. I'll come right now. Okay.
Ojú kan ló sojo sí.
I need to go and attend to my customer.
Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Yeah.
Òkun rọ̀ṣà sọ̀fin tó tó ń di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
Ẹ̀rẹ̀ tí ń gbádùn sí mi lọ.
Fẹ́lẹ́kùtẹ́ o. Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
Yeah, pack all this one. Pack it to the gele as we pack and come. Where is Amina?
Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn mọ́ pèsè ẹ̀tẹ́ mọ́ best best ready Fẹ́ni bá fẹ́ rà àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sàn Lizzy Anjorin lórí àti mẹ́rin donílẹ̀ donílẹ̀
Okay. Where is the carton? Okay, as we pack am with the gele, just the close the gele, the close. So let's take it.
Fìtínà ohun ìṣòwò ẹni lóko lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàwé Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Ẹ ti rí? Ẹ ti rí?
Ó wà
Ẹ ti rí bóyá ẹ rí bóyá operate.
pẹ̀lú àwọn amáyédẹrùn.
Ẹ wo, ǹjẹ́ yìí lè mọ̀ pé Ìyábọ̀ Òjó ń rí iṣẹ́ ẹ̀ ń rí iṣẹ́ lọ́dọ̀ Pause and Ponder nìyẹn o.
Ti tẹ́jú ráàyè tọrọ Palm Island wọ́n wọ́n pépéré yèyé mẹ́sàn-án.
Bó ṣe ń rí iṣẹ́ lọ́dọ̀ Pause and Ponder.
A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o.
That something must have something important. Screenshot. The person try well well. Lizzy, Lizzy too, thanks for keeping your promise.
Is nothing.
Tòró jìnnà séwé.
Tí kò bá dá mi lójú, mi ní sọ.
Kò sáré wí sí ibi tàbí sùtá kankan fún àlàyé láti rà ń bẹ̀.
Ọmọ Ìyábọ̀ Òjó ti gbọ̀n yọ.
Ẹ pè 07055.
Àwa dẹ̀ ti ní lọ́wọ́ àti tọ́jú ẹ̀ pa. Ọmọ ìyá, tẹ bá ti rí any evidence from Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ tó jẹ́ confam, má jẹ́ kó tutù, mú pamọ́ kó múlẹ̀, mú pamọ́ kó mú sílẹ̀. Yes, mú pamọ́ kó mú sílẹ̀. Ẹni yìí sìn, ẹni mọ̀ ń ṣe pamọ́ ni, àwa náà mọ̀ ń ṣe pamọ́ ni. Bóyá delete ẹ̀ báyìí, gbogbo wa sọ fúnra pé ó ti delete ẹ o.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára.
Mo ti wò pé màá bèè lọ́wọ́ ògbó yín tó yá ibo ló tó ẹ ẹ lè dé péjì ẹ̀ kankan kẹrí post yẹn mọ́. Tó bá wá pe gbogbo, tó bá pe gbogbo àwọn bloggers tó blog ẹ̀ sìn pé kán máa bọ̀ ń court, tó bá ní ibo náà ti rí, tó bá tiẹ̀ dé kóòtù, Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ máa dà ní àná òun mọ́bí táwọn bloggers ti rí. Wọ́n wá ní kán lọ máa gbé gbogbo yín alẹ́, gbogbo yín tẹ̀tẹ̀lé Ìyábọ̀ Òjó ti ṣorí burúkú nínú ayé. Shouldn't have put those clothes.
Ó wà láyìíká tó dùn wò ó ṣe rí ni.
Yeah, carefully carry that gèlè comot.
Kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú ráàyè.
Then carry that clothes comot, e go spoil that chair o.
Palm Island wọ́n wọ́n pépéré. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló wà gbẹnu ẹ̀ tó ń tà. Àlèmọ́rẹ́ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì.
Hello?
Ọlọ́gbọ́n ẹ̀ ló ń ẹja mú tó ń tà.
Yes, sir.
Eléyìí rọ̀ wọn dànù tó
Mo ní client mi yẹn, ó wà lé, ó dẹ̀ fẹ́ rí mi. Client mi tí mo fẹ́ lọ bá ní kinní lọ́la tẹ́lẹ̀. So ẹ jẹ́ kí n sáré lọ bá ń sìn. Ó wà ń bí. Ó wà ń bí. Ó wà ń bí. Yes. Ó dẹ̀ ní kí n máa bọ̀ ń sìn.
000162 Vintage Palm Island ní Lẹ́kì.
Okay, sir. Bí how many hours?
Káká dòńlẹ̀ dòńlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà ojú kan ló sodo sí.
Okay, sir. Okay, sir.
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rògùn rọ̀ṣà sọ̀fín tó tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́.
She can't say na AI.
Pẹ̀lú ààbò lórí
AI kẹ̀ pẹ̀lú verified, no. She can't say it's AI. No.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
Ah, torí tó bá dé court, kò sí nǹkan tí wọn kò háyà ní court o.
Pèsè ẹ̀tẹ́ mọ́ best best ready to go.
Ètè tó bá ní AI ni èyí tí ìyá ẹ̀ ti dán lówó nǹkan.
Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin.
Èyí tí ìyá ẹ̀ ṣe tá a fi hàn yìí nǹkan.
Yóò yẹ bá jìnnà tìfì.
Ìwọ ò rí fídíò Florida tí ìyá ẹ̀ ń rí ṣíà sórí péjì ara ẹ̀, sórí story ẹ̀, wò ó rí.
Wọ́n gbàgbé ẹ̀fọkànbalẹ̀.
Ó rí. Atúndún fídíò lọ́wọ́ à nínú yẹn tún dùn.
Ó wà láyé.
Ìyá ń pè ní president general.
Ní kalẹ̀ sí Lẹ́kì ìlú
Kò sí kóòtù kan bóyá wọ́n máa ṣẹ̀sìn ni máa gbé sáré bíi kókù wò ó.
Wọ́n pépéré yèyé mẹ́sàn-án Lizzy Tó ń tà
Fídíò tún rèé. Fídíò tún rèé.
Ọlọ́pàá ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń
Fídíò rèé, wò wá wò, fídíò tún rèé.
Lára lókè ní
Máa bọ̀, fídíò evidence rèé. Wò ó, ṣó ti rí? Ṣó ti rí Ìyábọ̀ Òjó? Ṣó ti rí? No wonder tí ẹkún ẹ̀ ní ìṣe pọ̀ gan. Pàṣọ̀rọ̀, ṣó ti rí? Ó ti rí, ó ti rí, ó ti rí. Kó à ibi tán ti ń blog ọmọ kò ayé Priscilla máa bàjẹ́ ni. Priscilla máa fọjọ́ ọlọ́jọ́ kọjú kù ni.
Káká dòńlẹ̀ dòńlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Gbogbo àwọn ajá tó kó síta yẹn is to destroy Soso's party. If you want to have your party and you want your party to trend, we will not advise you to invite Iyabo, not to invite Iyabo Ojo, invite Iyabo Ojo ní ọkàn wa.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní. Wọ́n pa ilé lẹ́yìn má pèsè ẹ̀ tí má.
Invite here just because she doesn't want that Soso's party to trend.
Látọwọ́ yèyé mẹ́sàn-án Lizzy Anjorin lórí àti mẹ́rin tónílẹ̀ tónílẹ̀ níbi ó yẹ bá jìnnà tí
Ó wá ń sunkún. Ṣé ká má fi lé Ìyábọ̀ Òjó hàn ni?
Tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra.
Ṣé ká má fi lé Ìyábọ̀ Òjó hàn ni? Ìwọ náà fi lé mi hàn, mo máa fi lé ẹ hàn.
Ó wà láyìíká
Ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́. Ẹ jẹ́ ká fi lé ìṣe appetizer.
Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Island wọ́n wọ́n pépéré yèyé mẹ́sàn-án.
Ó ti yé. They are attacking my business. If you give your advert to Ìyábọ̀ Òjó, you go lose.
Ọlọ́pàá ẹ̀ ló ń torí ẹja Eléyìí rọ̀ wọn dànù tòkì tilẹ̀ àwọn dàwọn.
If you invite her to your party, you go lose. Oh.
Yèyé mẹ́sàn-án Lizzy
Ah, Auntie Lizzie, if nobody is advising you, me, I will advise you because I'm your
Lórí búkú bọ̀bọ̀ yìí. Ọ̀rọ̀ red brian.
705555586 1 tàbí 07 7000162.
Lọ́lẹ̀kẹ̀ mẹ́pọ̀.
Vintage Palm Island ní
Wọ́n ẹ̀gbọ́n rẹ̀ rẹ́rìn látọjú oorun lójú ayé.
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyà.
Ọ̀rọ̀ bọ̀bọ̀ ìwọ àbọ̀ ìlátàárọ̀. Do me and do you, God no go vex. God bless you.
Ayàyà.
Junior colleague. I saw all the comments.
You wrote on my post, but I will not insult you torí àgbàlagbà.
Ah ah, ò ní insult mi kẹ̀. Ìwọ tó ní ká fàyè Ìyábọ̀ Òjó tọrọ fún ìyá ẹ̀. Ìwọ tó lólórí burúkú Priscilla àtòbò jẹun olóṣù owó wọn kọbọ̀ irinṣẹ́ Slippers Club tó ní kí ẹsẹ̀ tònà kó fàyè olórí burúkú ọmọ ní fake life ọmọdálé moṣú tó ní kó fi tọrọ, o ò tí ì sọ̀tì wọn.
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra Ìwé ẹ̀fọkànbalẹ̀.
Filẹ̀kẹsẹ̀ kan. WhatsApp ẹ tó fi wá tọrọ bára sí wà lọ́wọ́ mi.
Tó dùn wò bó ṣe rí ni má pẹ̀lú àwọn Kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó, ibi ayé ti tẹ́.
Filẹ̀kẹsẹ̀ pọ̀. Ìwọ náà wò, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Àgbàlagbà nìyí, èmi yẹn máa ń respect àwọn àgbàlagbà. What I will advise you is this.
Ó yá, advice mi kí n gbọ́.
Ọlọ́gbọ́n ẹ̀ ló torí ẹja mọ́tò ń ta tó.
Ẹ yẹ ká wo fíṣù ẹ náà.
Tòkè tilẹ̀ àwọn dàwọ́ lára lókè nílẹ̀ ní kúlọ́rọ̀ ní measurement.
Ìyábọ̀.
Yèyé mẹ́sàn-án
Ọmọ bíbí inú Olúbùnmi, ò ní sóríire tọmọtọmọ.
Ṣe kọ́sọ́ngọ́ kò sáré wí sí ibi tàbí sùn.
Àbí Adébọ̀wálé Fọlákẹ́ ọmọ òjọba yìí sí.
Ẹgbẹ́ 0705555
Ẹ Adébọ̀wálé, Ìyábọ̀ Òjó.
70001.
Ìyábọ̀ Òjó is dead. If you go on Google,
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó ga.
Google about Lizzy Anjorin shopping mall, Lizzy Anjorin offices, Google about my office in Abuja.
Ní Lẹ́kì ìlú Èkó, mo ti rò kúrò.
So what is the business between me and Ìyábọ̀ Òjó that does not have life?
Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́kùtẹ́ o.
And do you know the narrative Ìyábọ̀ Òjó was pushing? Ìyábọ̀ Òjó said because she did not allow me to lock Fola Tinubu in cell. Ṣé mi ni mo gbé Fọlá lọ sí station? How many times have I challenged Ìyábọ̀ Òjó to give us an evidence where I have reported Fola? How many times that Ìyábọ̀ Òjó should shame the whole world and give us an evidence where I, Dr. Chief Mrs. Lizzy Anjorin, excuse me, I, Dr. Honorable Chief Mrs. Lizzy Anjorin Lawal, where I ever reported Fọláṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lẹ́nu mọ́ tí ọ̀run máa fi kó ọmọ mẹ́rẹ̀ẹ̀rin dá lóró lọ́jọ́ kan náà. I challenge Ìyábọ̀ Òjó to bring an evidence for you to know that everything Mohbad, everything that boy went through while he was alive, it was Ìyábọ̀ Òjó that bullied that boy, not Naira. Níwájú Ọlọ́run àti ènìyàn, olórí burúkú ní Ìyábọ̀ Òjó. It was this same Ìyábọ̀ Òjó and Dorcas that wrote petition against me and my husband. The same Ìyábọ̀ Òjó. They asked Ẹnu Ìṣó to bring the children for DNA. Even when Ìyábọ̀ Òjó was interviewing Ẹnu Ìṣó, Ẹnu Ìṣó said, they asked her to bring the children for DNA. Is that not what Ẹnu Ìṣó said? Did Ẹnu Ìṣó said it was me that locked her? Did Ẹnu Ìṣó said it was Mr. Lawal that locked her? No. Ẹnu Ìṣó said because they asked her to bring the children for DNA. Because it was Ẹnu Ìṣó and Ìyábọ̀ Òjó that reported me and Mr. Lawal.
Ìta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàwé ẹ̀fọkànbalẹ̀.
But look at the narrative Ìyábọ̀ Òjó was pushing that it was me that locked Fola. If I locked Fola, she will never come out.
Lẹ́kì ìlú Èkó.
Gbogbo ẹnu ni mo fi sọ. Because what Fola did, she has gone beyond her boundary. She was not legally married to my husband. She was never my husband's wife. She was just a nuisance, one imbecile. Fola is nobody to my family. I've been with my husband for a very long time. I was one that paid for Fola's house rent. I was one feeding Fola and her dead children. I knew everything about Fola. So when Fola brought Mr. Lawal's voice note, we have every right to report him. We have every right to take him to court. Is Iyabo Ojo telling us that we don't have our fundamental rights? Is it not our fundamental right to take Fola that recorded my husband's voice note to court? Is it not our fundamental right to take her to station? But no, I didn't take her to station. Yes, because it was a joyful thing for Enusho to teach Mr. Lawal a great lesson. I'm telling you the truth today.
Kalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Àjọrìn lórí àtìmẹ́rin.
Àṣírí o gbọ́ lẹ́nu mi lé nìyẹn. I purposely pushed not to lock Fola in cell or take her to court or station. I pushed for it.
Kẹ́wọ̀n gbàwé ẹ̀fọkànbalẹ̀.
Yes, because if Fola did not torture Mr. Lawal very well, Mr. Lawal will not know when to stop. Gbogbo nǹkan láyé ìgbà tí àkókò rẹ̀. And if Fola did not stop Mr. Lawal, me and Mr. Lawal won't be able to work together and achieve this greatness. Kò kì í ṣe gbogbo ìgbà tí ọkọ ẹ bá cheat ló máa lóò fẹ́ mọ́. Àsìkò tọkọ ẹ bá cheat, tó bá dẹ̀ sí fún, àsìkò tó fẹ́ jẹun ọkọ ni. I go dey lie for you.
5861 tàbí 07047000162. Vintage Farm Island ní Lẹ́kì ìlú Èkó.
When Mr. Lawal wanted to lock Fola, when he wanted to arrest Fola, I said no. I said don't arrest him. I said don't arrest her. Because if you arrest her, ah, ní mọ nǹkan tó kù lọ́wọ́ ẹ̀, jó da gbogbo owó ẹ̀ lẹ̀.
Tó di ìwádìí sọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ jájú láàyè pẹ̀lú àbùdó.
Èmi arrest Fọlá. Tí n bá arrest Fọlá, ìwọ Ìyábọ̀ Òjó fẹ́ gbà tá ni wọ́n nú ayé lẹ́yìn kí n tiẹ̀ mẹ́wọ̀n.
Vintage Farm Island.
Ìwọ Ìyábọ̀ Òjó, ta ní ẹnu ayé, ìwọ tó jẹ́ nǹkan kan. Ìwọ tí mo wọnú ayé tí mi rí ẹ. Ìwọ tó là, ìwọ tó lu, ìwọ tí ò dá fún. I just want Ẹnu Show to teach Mr. Lawal a great lesson.
Fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta.
Èmi gba ọkọ. Tí n bá tiẹ̀ máa gba ọkọ, màá wá lọ èmi tí mo ti ní property tó pọ̀ ní Lẹ́kì. Irú Fọlá yẹn ló máa wá wùn mí kí n gba ọkọ ẹnu ayé tèmi.
Lẹ́kì ìlú Èkó, ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ń lọ pàṣẹpàṣẹ.
Èmi á gba ọkọ Fọlá Fọlá.
Wọ́n pépéré yèyé mẹ̀sàn Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má
You don't understand? Èmi, irú èmi á gba ọkọ Fọlá.
Ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkè tilẹ̀ àwọn ìdàwó la.
I purposely pushed Mr. Lawal not to arrest her. Mr. Lawal was, imagine, ọkùnrin tẹ́ pé onítìjú èèyàn ni. You don't understand? I told Mr. Lawal, I said if you arrest Fola, that will be the end of our wedding. Leave her. I said if you arrest her, wọ́n máa fi sílẹ̀. Kó o mọ nǹkan tó ní lọ́wọ́, jẹ́ kó daṣọ wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan. Olórí burúkú bọ́sà nǹkan náà ẹ wà lórí aago. Àwa mẹ́ta, three wakers, èmi, Alhaji àti bọ́sà nǹkan náà, àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Èyí tèmi àti Mr. Lawal tá a fi jọ jà alẹ́ ní 2 hours. Tí Mr. Lawal sọ pé ṣé èmi lèmi ràn wá, èmi àti ẹ̀ lájọ́ ń ṣiṣẹ́, èmi ni mo jẹ Fọlá sáwọn, èmi fẹ́ kó pa wọn, èmi fẹ́ kó ṣe, èmi fẹ́ kó mọ̀ mo ìwòyí là á ní o má mu fílẹ̀, yóò da tọwọ́ ẹ̀ lẹ̀, yóò da tọwọ́ ẹ̀ lẹ̀, yóò da tó gbọ́dọ̀ tó fi pàṣọ blue yóò kàn pọ́kúlówó ẹ̀ ló bá dé pọ́kúlówó ẹ̀. Èlò ni mo tà ń gbà kan náà yá 1.1 àbí? Fún mi ní 850 kó máa lọ orí orí orí, fún mi ní 850 kó máa lọ. Ògún ló máa pa àwọn tó sọ pé you collect her husband. Which husband? Did Fola tell you that she doesn't know me? Eh? Adétọ̀mí wá tí kú máa tọ̀ ẹ lọ tó máa gbókù ẹ lọ sí. O ò gbọ́ngbà tí Fọlá sọ pé òun mọ̀ mi. O ò gbọ́ngbà tí Fọlá sọ pé òun mọ̀ mi. O ò gbọ́ngbà tí Fọlá sọ pé ẹ mo bá lọ́wọ́ ẹ ni. O ò gbọ́. Ògún ló máa fẹ̀ jẹ ẹwẹ̀ wà tí Ìyábọ̀ Òjó. Kí Ìyábọ̀ Òjó bí ìgbà ọmọ, Ìyábọ̀ Òjó máa mọ̀ pé gbogbo àwọn ọmọ ẹ̀. Àdàbí tí n bá lọ gba mi sálà wà lọ́wọ́ Fọlá. Àdàbí tí ò bá ń ṣe ni mò ń sanwó ilé Fọlá. Ògún ló máa fẹ̀ jẹ wẹ̀. Adétọ̀mí wá wọn. Ìṣẹ̀dá tó wà lábẹ́ tó sọ pé but you collected her husband. Collect who? Àbí Fọlá ló ń dún ọkọ mi? Àbí Fọlá ló ń dún ọkọ mi? Tí mo fi bínú fún àwọn, tí mo fi bínú fi wọ́n lẹ̀ kó lọ kẹ́kọ̀ọ́ wa, Ògún ló máa fẹ̀ jẹ wẹ̀. Ìyábọ̀ Òjó tó wá push fake narrative fún yín. Ògún lákàyè ló máa fẹ̀jẹ̀ Ìyábọ̀ Òjó wẹ̀. Tí Ìyábọ̀ Òjó máa mọ sàárè Priscilla, á mọ sàárè Festus. Ìyábọ̀ Òjó máa mọ òpin Rakimu Kambala. Bọ́kọ́ta ní láti bo sí bo. Ṣé Fọlá ríru Mr. Lawal ríjọ́ tó ti dáyé?
Anjorin ló wá ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tà.
I was shocked to see Linda Keji quickly deleted your video. I'm still confused. Which video did she delete?
Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ẹ̀fún ẹ̀jẹ̀ tì toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó kò sáré wí sí ibi tàbí sùn.
Ẹ̀yẹ́ máa wò wọ́n ṣáà ti post ẹ̀ lọ.
Láti rà bẹ́ẹ̀ tó ti mọ̀ láti kó fà ẹ̀ pé 07055.
Yes, I'm waiting for someone too.
61 tàbí 07047 000162.
Eh? Gbọ́kọ́tà ní.
Ní Lẹ́kì ìlú Èkó káká dòńlẹ̀ dòńlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Gbọ́kọ́tà ní. Àbí Fọlá mọ̀ pé Mr. Lawal ó ń fẹ́ Lizzy?
Vintage Palm Island.
Nígbà tá a lọ ṣe DNA secretly, àwa kọ́ la lọ́mọ. Where have you been?
Pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Gbogbo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ kúté o. Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
Eh?
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní. Wọ́n pa ilé eléyìí má pèsè ẹ̀ tí má bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ikú pa Ìyábọ̀ Òjó tó push narrative.
Ọpọlọ látọwọ́
Ìyábọ̀ Òjó lórí burúkú, Ìyábọ̀ Òjó olè, Ìyábọ̀ Òjó amúrọ̀bà, Ìyábọ̀ Òjó ẹni òfò, Ìyábọ̀ Òjó tó lọ ń dóbọ̀ dá mílò,
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra
Ìyábọ̀ Òjó tó ń dọ́kọ lọ́kọ.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
O ò ní soríire, Ọmọlọ́lá.
Ó ṣe é rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wú ní kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó. Ibi ayé
Ìyábọ̀ Òjó tó lọ ń dọ́kọ lọ́kọ.
Pàṣẹpàṣẹ Vintage
Èmi kẹ̀. Ọkọ ibo ni Fọlá ti lọ́kọ?
Pẹ̀lú ẹ̀ tó ń tà, a lè má rẹ fún ẹ̀ta.
Ibo ni olórí burúkú Fọlá ti lọ́kọ?
Ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rán wọn.
Ìyábọ̀ Òjó máa ṣẹ̀sín kú ni pérégedé. Ìyábọ̀ Òjó ó máa ṣẹ̀sín. Ìyábọ̀ Òjó kò sẹ́ni tó máa gbẹ́lẹ̀ lọ́wọ́ mi.
Toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́ngbó kò sáré wí sí ibi.
Ibo ni mo ti mọ fọ ibo ni Fọlá ti mọ Mr. Lawal?
07055 5861 tàbí 0 4700.
Níbo? Ibo? I have challenged Ìyábọ̀.
Vintage Palm Island.
I have challenged Ìyábọ̀ Òjó. Give us an evidence that I, Lizzy Anjorin, I, Doctor Chief, sorry, I, Doctor Honourable Chief Mrs. Lizzy Anjorin. Look, ẹni kí Ìyábọ̀ Òjó gbé evidence síta.
Ní Lẹ́kì ìlú Èkó, mo ti rò
Tó bá dẹ̀ yẹ pé tòótọ́, mo challenge Ìyábọ̀ Òjó pé Ìyábọ̀ Òjó, give me an evidence where I have ever loved Fọlá.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
Ó mọ̀ pé tí a bá jẹ́ kí Fọlá
Bàbá láǹfààní.
ó tọ́jú Mr. Lawal dáadáa, èmi kò ní jèrè ẹ̀ lẹ́nu. Ó gentle bí oko pópù lẹ́nu ni.
Lizzy Anjorin lórí àti
Kò sáyè kó fẹ́ràn obìnrin olórí burúkú kankan lọ́wọ́ mọ́.
Fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá.
Kò sáyè yẹn mọ́.
Báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbà.
Kò sáyè yẹn mọ́.
Vintage Palm Island.
Àdúrà gbígbà mi ló jẹ́ kí Fọlá ba ojú Mr. Lawal jẹ́. Gbígbàdúrà tèmi ni. Ibùjókòó ayọ̀ tèmi ló jẹ́ kí Fọlá bojú Mr. Lawal jẹ́.
Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló wá ń gbẹnu ẹ̀ tó ń tà.
Ìyábọ̀ Òjó abatẹnijẹ́, olòṣì, olórí burúkú, olè. And you know what is funny about the case? It was Ìyábọ̀ Òjó and Dorcas through the same lawyer Shitu that wrote petition against me and my husband. And Ìyábọ̀ Òjó came lie that èmi ti Fọlá mọ́lé. Inú fídíò kan tí Fọlá ṣe, Fọlá ní pé wọ́n ní kóun kó ọmọ wá wá ṣe DNA. Àbí nǹkan tí Fọlá sọ kọ́ nìyẹn? Wọ́n ní kóun kó ọmọ wá ṣe DNA, pé torí ẹ̀ wọ́n ṣe wá de òun mọ́lẹ̀ tán ti òun mọ́lé, pé wọ́n gba SIM card òun. Ṣé bí Fọlá ló lọ station, wọ́n dẹ̀ ní kó kọ́ ọmọ wá ṣe DNA. Ìwọ Ìyábọ̀ Òjó, ìwọ ló ti Fọlá mọ́lé. Owó tó o fi Fọlá gbà ló fi ya fíìmù òkú Fọlá àtòkú Mohbad, ló fi ya Làbákẹ́ olórí burúkú, olóṣó, olódo. It was during that time ló lọ gbé ìjímèrè àti lọ́kọ́. It was during that time ló gbé mọ́ra. Yes, Ìyábọ̀ Òjó, ó tún parọ́, ó wà lórí YouTube, olóra ṣọ́ọ̀bù fún ẹnu ìṣó níwọ̀n tó ń gbélé mi rent.
Ó wà láyìíká tó dùn wò, ó ṣe é rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wú ní kalẹ̀.
How many of you lẹ ẹ̀gbọ́n gbà yẹn? Ìyábọ̀ Òjó collected donation Fọlá that she wanted to buy shop for Fọlá. Ìyábọ̀ Òjó put everything on Google. She put it on YouTube. Ìyábọ̀ Òjó tó ń gbé, ṣé ẹ mọ̀ pé ìgbà tí ṣọ́ọ̀bù ẹ̀ jóná lẹ́sẹ̀ tó mọ̀ pé Ìyábọ̀ Òjó rent ṣọ́ọ̀bù ni? But Ìyábọ̀ Òjó lied to us that she bought shop for Fọlá, táwọn èèyàn dáwó rẹpẹtẹ. Owó òkú Fọlá àtòkù Mohbad ní Ìyábọ̀ Òjó fi ya Làbákẹ́ olóṣì, olórí burúkú, olódò. That is how Ìyábọ̀ Òjó has been operating.
Ẹ àní bọ̀dá Dino ń bá sùn. Òun ni ò jẹ́ kí Mino gbọmọ lọ́wọ́ onígbà òfìgbà Ìyábọ̀ Òjó.
Ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀ fẹ́.
Why Ìyábọ̀ Òjó no dey ever use her own money to help?
Sẹ́yọ̀ gbára ọ̀tún wọ̀.
Gift Queen, ibo ni Ìyábọ̀ Òjó ti lówó?
Bàbá láǹfààní. Wọ́n pa ilé lẹ́yìn Ready to go.
Ẹ imagine at her age.
Fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀ sí ọpọlọ. Látọwọ́
Imagine someone gave your colleague belle. Ìyábọ̀ Òjó dey shout, "Nino don give me diamond ring." Where is the diamond ring? Ìyábọ̀ Òjó.
Lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín. Kẹ́wọ̀n gbàwé ẹ̀ fọkànbalẹ̀.
I give you diamond ring. Oh baby, baby, no be I. Ah, oh baby. Ìyàwó, orí wo ni bọ̀dá mi ò kọ́ fún ẹ náà? Very broke and poor. Have you forgotten Ìyábọ̀ Òjó told us that she bought shop for Fola? Have you forgotten? Now, ngbà tó lọ sọ sí shop, Ìyábọ̀ Òjó now came out and said she rented the shop. But she has already collected donation from Nigerians saying she bought the shop. Ìyábọ̀, very useless, broke and poor. See now, when Ìyábọ̀ Òjó was shouting around December that Uche show titi ẹ, show ẹ, ó máa ń pa mí lẹ́rìn gan. Imagine, imagine, ẹ wo ibi tí Ìyábọ̀ Òjó sọ pé òun rà. See, is this a new house? No be poo water you dey see for ground so. Ìwọ́n tó ní jogun omi òkú pa ẹ́. Block. Omi púpù kọ́lẹ̀ ń wò lẹ́yìn. Ẹ́ omi púpù kọ́lẹ̀ ń wò lẹ́yìn. Omi púpù kọ́lẹ̀ ń wò lẹ́yìn. Ẹ́ aṣọ poverty. I'm a landlady in Lekki, ẹ wò ó. Ògo tí Uche ní kẹ́ fi tọrọ rèé. Ògo mi ìgbẹ́.
Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mọ́tò ń ta tó ń tọ̀. Eléyìí rán wọn dànù tòkè tilẹ̀ àwọn ìdàwó lára lókè nílẹ̀.
Yes, you are taking that one to the other shop. Then the other one, let me see. Bring the one you are taking to the other shop. I need this gele. Ah, in fact, let me go and deliver the gele right now. Where is second one? Give me the second one. I'm giving it to the owner right now. I'm giving it to the owner right now. Do we have coffee ground in our other shop? Yes, see, this thing will be, this thing will. See, eh? Let's leave it in this office. Tomorrow, come and carry. Once I see the woman today, eh? It will save me some time. And I want to go see this mama tomorrow. That mama wey wan do wedding for her pikin. I go give her all her clothes. All her things are ready. This gele, eh? Give me the two. This purple, give me the two. I think she's having. Then this one too, give me the two. It depends. I forgot, it depends. Then give me the two. Give me the two for this. See, tonight, give me those latest HOH. Yeah, we can keep this one. Let's take this one to the second shop. Let's take this one. No, I will not take this one there. Give me another one. Give me another one. No, put that one there. Please don't let it. Yeah, give me another one. Give me another one.
07055555861 tàbí 0704700.
Abi she asked for five to finish. This Kora is not bad. Okay, put that Kora there. I will show her this Kora and the gele. No, dear. See, I'm just picking new one. Come, give me this. Put it here. With the gele. With the gele. Yeah, give me another one. Ẹ má bínú, ẹ̀yin ọmọ ẹ̀.
Bá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn má pèsè ẹ̀jẹ̀ má best best ready to go fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sàn.
The lemon.
Lórí àtìmẹ́ni tó Ibi ó yẹ bá jìnnà tí fi sẹ́jọ́.
The lemon and gold. Okay.
Fìtínà ohun ìṣòwò ẹni lóko lórí ara.
Are we using lemon gele or gold gele?
Ẹ wá ra ti yín tẹ́wọ̀n gbàwé ẹ̀fọ́ kàbalẹ̀. Vintage Farm Island.
It's champagne.
Ó wà láyìíká Pẹ̀lú àwọn amáyédẹrùn.
See, eh? Remove this thing o. Let me remove this.
Lẹ́kì ìlú Èkó ibi ayé ti tẹ́jú ráàyè.
Ẹ wò.
Ọrọ̀ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Farm Island wọ́n wọ́n pépéré.
I'm a landlord in Lekki.
Àjọrìn ló wà gbẹnu ẹ̀ tó ń tà. A lè Ìtàlẹ́ méjì o.
Tọ̀ síbẹ̀.
Ọlọ́gbọ́n ẹ̀ ló torí ẹja mọ́tò ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkè tilẹ̀ àwọn dàwó là.
Lekki tọ̀ síbẹ̀. No. Bring, bring, bring.
Mẹ́sàn-án Lizzy Anjorin. Ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ tí tòró jìnnà séwékéwé.
No, I don't want to. No. I've given her one pink. Yes, this is actually nice. Is that all? Is that all? Oh yeah, put it back and give me the other one from the other carton. And you match them with their gele. You can't be running around for gele. The floor says it all. I'm a landlady in Lekki.
Farm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rò kúrọ̀ sàsọ̀.
No.
Bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé Lórí ẹ̀mí òun dúkìá.
I'm a landlord in Lekki.
Gbogbo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ kúté o.
No. I'm watching you because you are so pretty. Thank you. No, this is her gele. Actually, I've sold a cloth to her. So give me two of this gele. I gave you some gele now. I said make it two two, abi. And give me. Is she and her daughter? Thank you, jare. Show me kúkú kọrin.
Ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o.
Ẹ wọlé.
Kẹ́wọ̀n gbàgbé ẹ̀fọ́ kan balẹ̀.
Ẹ wọlé.
Vintage Farm Island ní Lẹ́kì.
I'm a landlord in Lekki. I've told you, má fọkọ ẹ lẹ̀. Kò dá fún Ìyábọ̀ Òjó nú ayé. Ah ah. Another omi kúkú. Ṣá another omi kúkú kọ́ rè? Another omi kúkú kọ́ rè? I'm a landlady in Lekki. Omi ìgbẹ́ kọ́ rè? Landlady àwọn omi ìgbẹ́. Since Iyabo Ojo's daughter got married, she has never stayed in her husband's home. Ó tiẹ̀ ní ṣòkan tí mo fẹ́ ṣe, mo ṣì ń wá Ìyábọ̀ Òjó jẹ ni. Let me see the new HOH now. Let me see this one, this setting, this second carton. I have one special this thing I want her.
Káká donílé donílẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó ká yàtà ojú kan ló ṣojo sí.
Omi ìgbẹ́. I'm a landlady in Lekki.
Vintage Farm Island ní Lẹ́kì.
Ó dùn pa.
Mo ti rò kúrọ̀ sàsọ̀ pé tó tó ń di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀.
I'm a landlady in Lekki.
Lórí ẹ̀mí òun dúkìá. Gbogbo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ Ìlú tuntun fẹ́ sẹ́yọ̀.
Yes, the two, bring it. That's why I want us to go with this gele. I gave you one gele now. I said pick the two. Okay, let me have that one too. Let me have that one too. No, put that one down. Let me see another one. Omi kúkú. Ìyábọ̀ Òjó náà yahoo yahoo. There is one HOH in particular.
Ó ṣe rí ni má pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè ní kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó ibi ayé ti Tọ́rọ̀ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ.
Not this one.
Vintage Farm Island wọ́n wọ́n
Yes, that one. Put it. And put the gele. This is the gele precisely. I think this is the gele. Is it the gele? Is this the gele? Or this? I don't know. Depends. I don't know. Bring it up. That one. See that gele wey you put down? Yes, e get one special HOH wey match. E get matte grey like this. E get there. Yes, the second one. The second one of this, let me see. Bring it, let me see. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, mo sọ yes. So make this gele to be two. Make the gele to be two, yes. Each cloth with gele, each cloth with gele.
Vintage Farm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn mọ́ pèsè ẹ̀jẹ̀ mọ́ best best ready to go fẹ́ni bá fẹ́.
You see those people commenting for Iyabo Ojo? Let me tell you how they operate. You see those people in Iyabo Ojo WhatsApp group, they are just like 50 to 80. But each one of them have like 100 accounts. They pay them per comment. They Pay them 5 5 naira per comment. So they switch the comment, they switch the comment, they switch the comment. And as they are commenting, they are munching it. We have evidence o. Evidence dey o. ₦5 per comment, ₦10 per two comments, ₦15 per two comments. And some of them need to comment to earn up to 1,000, 2,000, 5,000. It's ₦5 per comment. It's ₦5 per comment. Those people commenting, attacking people, they don't exist. If they exist, Iyabo Ojo film supposed to sell. Iyabo Ojo film not supposed to be a flop.
Ní Lẹ́kì ìlú Èkó, mo ti rò kúrọ̀ sàsọ̀fẹ́ tó tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
That is why none of the comments dey move us.
Sẹ́yọ gbára ọ̀tún wọ̀ Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá ńlá
Shebi you see them dey cry. Ah, there's supposed to be a law that will protect a child. Akinika kinikan, they should go to Alagbon. Na them ₦50 per comment.
Tẹ́wọ̀n gbàwé ẹ̀fọ́ kàbalẹ̀ Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó
You understand? ₦50 per comment. So some of them need 1,000 comments to collect maybe 5,000.
Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rí fún ìta lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló
I'm a landlord in Lekki. Ẹ wò, ẹ wò, Feboris Deco, Feboris Deco home. Torí àjẹkó rí ìyàwó, àjẹkó rọ́kọ ìyàwó ṣe ń ṣekúṣe, ó dùn bí wèrè. Ẹ̀rí tó lọ gbé grandma kan jáde tí yẹn lòun grandma àwọn abatẹ́ẹ̀kì. Ó ṣe jẹ́jọ́ gbéyàwó ọmọ ọlọ́mọ náà ń kọ́ ti fídíò grandma tí Ìyábọ̀ Òjó ṣe operate yẹn. If you know, you know, na sense. If you know, you know. Wọ́n ṣe jọ́jọ́ gbéyàwó ọmọ ọlọ́mọ ní grandma abatẹnijẹ́ abatẹ́ẹ̀kì jáde. Think about it. Eh? I'm a landlord. Ilé Ìyábọ̀ Òjó rèé o. Ìgbẹ́rẹ̀ ilé ẹlẹ́kọ̀ọ́bìnrin kọ̀bí. I'm a landlord in Lekki.
Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin.
Ó dẹ̀ nílé tèmi. Ó ní Indian temple ní. Ó dẹ̀ lọ rent Indian temple.
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra ti yín.
Ẹ wò.
Gbàwé ẹ̀fọkànbalẹ̀.
Ẹ wò. Ibi báyìí níbi tó lọ rent short stay sí o. Ibi short stay rèé o. Ẹ̀rí ibi báyìí ló lọ rent short stay sí. Ẹ ti rí. Ṣẹlẹ̀ tuntun lélẹ̀, ṣẹlẹ̀ tó ń tà lélẹ̀, ṣẹlẹ̀ tó ń tà lélẹ̀. Bó ṣe lọ gbé ya Mohbad jáde nìyẹn. Ẹ bá mi wá náírà. Ẹ bá wá náírà. Ẹ bá wá náírà. Tá a bá ti rí náírà, a máa rí donation. Ẹ bá wá náírà. Wọ́n ti lọ gbé grandma Abatec jáde lọ́jọ́ nǹkan ayọ̀ ọmọ ọlọ́mọ.
47000162 Vintage Palm Island ní Lẹ́kì.
Ẹ bá wá náírà jáde.
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó ga yàtà ojú kan ló.
Ọmọ Ṣílọ́lá, ọmọ àlè, ó ṣe jọjọ wedding ọmọ ọlọ́mọ náà lọ gbé grandma abatẹnijẹ́ wá. Ó ti mọ bó ṣe máa ń cut fídíò rẹ̀ Ìyábọ̀. Ẹ wò. I'm a landlord in Lekki, ilé 1960. Òòrè. I'm a landlord in Lekki. I'm a landlord in Lekki. Nǹkan mọ̀ ṣe rè. Olórí burúkú fẹ́ gba èso èṣì. Ìyá ẹ̀wọ̀ èso èṣì rí láyé ẹ̀. Olórí burúkú ọmọ ìyá rẹ̀ ní Musa. Ẹ wò. Ẹ wà ṣírí.
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá láti yín kẹ́wọ̀n gbàwé ẹ̀fọkànbalẹ̀ Vintage Palm Island.
Ẹ wò. Ibi tó ń gbé kọ́lẹ̀ tí Lagos State ti lẹ̀ nǹkan mọ́pọ́n fẹ́ wò yẹn.
Ó ṣe rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè.
Ilé yẹn rèé o. Òun kọ́ ní Lagos State ti lẹ̀ nǹkan mọ́pọ́n fẹ́ wò yìí. Òun rè fídíò kúkú ni. Ẹ bá ń wá náírà. Kí n block yìí mà.
Ọlọ́pàá ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rán wọn dànù tòkì tilẹ̀ àwọn dàwó lára. Lókè nílẹ̀ ní kúlọ́rọ̀ ní
₦5 comment ẹ̀yọ kan wèrè.
Ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tì toró jìnnà séwéké.
Ẹ wò ó, ilé ní Lagos ẹ ti ní sọ́fún pọ́n fẹ́ wọlé yẹn. Ẹ wò ó ná, Lagos State ti lẹ̀ wọléwọlé mọ́. Ẹ ti rí. Ẹ bá ń wá nánà.
Ẹ wá nánà jáde fún mi.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Káká dòńlẹ̀ dòńlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà. Ojú kan ló ṣojú.
Can I pay to learn smartness from you? Just continue to listen to me.
Àyàyà Vintage Ní Lẹ́kì ìlú Èkó.
Ẹ máa smart pa.
Mo ti rò ìwádìí bí ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ tẹ́jú láàyè pẹ̀lú ààbò.
Ẹ máa smart bàjẹ́ bàjẹ́. Ṣé èní ló yẹ kí grandma bá tẹni jẹ́ kó wá wọ̀nù Lizzy ká lè lọ bú ọmọ ọlọ́mọ tó ń ṣoríire, tó ń ṣègbéyàwó?
Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn má pèsè ẹ̀ tí má bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé èní ló yẹ kí grandma bá tẹni jẹ́, grandma bá tẹ́kì?
Látọwọ́ yèyé mẹ́sàn.
Ṣé èní ló yẹ kó kọ́ tìrú fídíò yẹn? Ẹ wo ilé tó ń gbèrè géètì Lagos State ti lẹ wọléwọlé mọ́.
Ẹ wá ra ti yín ẹ̀wọ̀n gbàwé ẹ̀fọkànbalẹ̀.
Lówó
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Olórí kókà, ẹ ṣí péjì mi.
Ó ṣe rí ni má pẹ̀lú àwọn amáyédẹrùn.
Ojú ikọ́ náà ṣe gbé
Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú rá.
Almost 2 million Facebook, Ìyábọ̀ Òjó gbé wálẹ̀. Almost 2 million Instagram, ó gbé wálẹ̀. Gbogbo tí kankan tó bá gbé wálẹ̀, màá tún ṣì mí. Òun rè Ìyábọ̀ Òjó. Òun rè Lagos State wọléwọlé tilẹ̀ wé mọ́. Sórí tó bá ti rí kíní ìlẹ́ni wẹ̀, wọ́n fẹ́ wo ni. Ẹ bá mi wá nánà. Fídíò ni o, kì í ṣe àyẹ̀wò. Ẹ wò, ṣe ti rí? Ṣe ti rí? Ẹ wo létí Ìyábọ̀ Òjó lóun lòún rà. Irọ́ pọ̀ jù. Irọ́ láàrin mọ́tò mọ́tò. Ẹ̀rí báràkì níbẹ̀ yẹn, short stay. Ẹ wò, ẹ̀rí pé short stay níbẹ̀ yẹn, ẹ̀rí pé short stay ni. Ẹ̀rí pé short stay níbẹ̀ yẹn. Ẹ̀rí pé short stay níbẹ̀ yẹn. Ìyábọ̀, irọ́ yìí pọ̀. Ipò dẹ̀ wá já búrẹ́dì sómi fún wa.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní wọ́n pa ilé.
I'm a landlord in Lekki.
Kò fẹ́ni bá fẹ́ rà.
Ẹ wò.
Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sàn-án. Lizzy Anjorin lórí àtìmẹ́yìn.
Ẹ wò, àwọn àlejò tó ra wá yín, àwọn àlejò tó ra wá fọ́ òògùn. Ẹ bó ibẹ̀ sí ní invade privacy wọn. Ọmọ òòjọ́ bẹ̀rẹ̀ hopeless UK. Ẹni pé báràkì níbẹ̀ yẹn. Ẹ ti rí. Ẹni pé báràkì níbẹ̀. Lagos State, ẹ̀rí tí Lagos State tilẹ̀ wé mọ́. Ẹ bóyá ṣe rádaràda. Rádaràda, ẹ kó ti lọ mú kokéènì. Ẹ wo wèrè. Ẹ wo wèrè.
Eléyìí rọ̀ wọn dànù tòkè tilẹ̀ àwọn dàwó lára lókè nílẹ̀.
Ìgbà tó bá wá ṣe gbogbo òṣì tán, kémi wá gbé HOH yẹn lọ́wọ́.
Ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tì toró jìnnà séwékéwé.
Màámi Victor Káyọ̀dé Ọmọ́tọ̀ṣọ́.
Tàbí sùtá kankan fún àlàyé láti rà ń bẹ̀.
Lagos State tilẹ̀ wé mọ́lé o.
07055555861 tàbí 0704700
Ṣé sábẹ́ pé lára àwọn ilé tán fẹ́ wó ni?
Island ní Lẹ́kì.
Òun rèé.
Káká dòńlẹ̀ dòńlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà. Ojú kan ló
Ọjọ́ tó jáde tó ní thank you Ali 1991.
Ayàyà Vintage
Ọjọ́ tó jáde tó ní òun ti ra lé sí Lẹ́kì Banana Island.
Tó tó di ìwádìí.
Máa pàrọ̀, how do you
Tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Gbogbo
Where are the clothes we are? Where is the second of this? Where is the clothes? Put it here.
Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn má pèsè ẹ̀ tí má best best ready to go fẹ́ni bá fẹ́ rà.
Yes.
Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sàn-án. Lizzy Anjorin lórí àtìmẹ́yìn tónílé tónílé níbi ó yẹ bá jìnnà tí fi sẹ́jọ́. Fìtínà ohun ìṣòwò ẹni ló kù lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra ti yín. Kẹ́wọ̀n gbàwé ẹ̀fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò.
Iṣẹ́ ìlú iṣẹ́ tó wò yìí.
Pẹ̀lú àwọn amáyédẹrùn lágbègbè wò ní kalẹ̀ sí Lẹ́kì ìlú Èkó.
Ó le
Ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ̀ lọ pàṣẹpàṣẹ.
Yeah, give me another one.
Wọ́n wọ́n pépéré. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló
That orange and this one, yes, that orange.
Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja Eléyìí rọ̀ wọn dànù tòkè tilẹ̀ àwọn dàwó lára lókè nílẹ̀ ní kúlọ́rọ̀ ní mẹ́sọ́mẹ́ǹtì ẹ̀ ti bálà.
Bring the clothes first.
Yèyé mẹ́sàn-án.
Yes, kí ni shoe size ẹ̀?
Tòró jìnnà séwékéwé kì í ṣe Sáré wí sí ibi tàbí sùtá kankan.
Kí ni shoe size ẹ̀?
Fún àlàyé láti rà ń bẹ̀ tó ń tìmọ̀ láti gbó fà 55555861 070 4 162.
Kí ni shoe size wọn? Ah, ah. Ọjọ́ tó lòun ra lé, how did you feel?
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Káká dòńlẹ̀ dòńlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó tàbò tó gáyàtà.
Hello? Yes, sir.
Ojú kan ló
What is the size of your shoe?
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
You don't do 39 at all.
Tó tó ń di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀
I get one better fabric for you, but I get am with shoe and bag.
Jábọ̀ fẹ́lẹ́ bùjẹ́ o.
But the shoe na 39. Eh?
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Eh, but I'll bring it.
Bàbá
I'll bring it regardless. I'll bring it.
Pèsè ẹ̀jẹ̀ má bẹ́ẹ̀ space ready to go fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀. Lizzy Anjorin lórí àtìmẹ́yìn tónílẹ̀ tónílẹ̀ níbi ó yẹ bá jìnnà tìkì sẹ́jọ́.
Bring the
Fìtínà òun ìṣòwò ẹni lóko lórí ara tàbí ta dúkìá.
Down,
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàwé ẹ̀ fọkànbalẹ̀.
Down, down.
Vintage Palm Island.
Ọjọ́ tó lóun ti ra lé, how do you feel?
Láyìíká tó dùn wò, ó ṣe rí ni máa pẹ̀lú àwọn
Àgàgà single parent. Ṣé ò ní máa wo pàbọ̀ lọ́hùn rántí ẹ̀?
Ọrọ̀ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ.
No really go.
Wọ́n wọ́n pépéré.
No be gèlè be this o.
Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún
Ṣé ò ní máa wo pé àbọ̀lọ́hùn ò rántí ẹ̀ ni?
Tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ́wọ́ dànù tòkè tilẹ̀ àwọn Lókè nílẹ̀ ní kúlọ̀rọ̀ ní measurement ẹ̀ ti bálà.
Ṣé ò ní máa ro bẹ́ẹ̀?
Yèyé Mẹ̀sán.
See, give me that the down one.
Toró jìnnà séwékéwé kì í ṣe
Last one, down. Yes, that one. And e get one coupure wey we bring too. E get one coupure wey we bring. Another coupure. Check, check other bags.
Vintage Palm Island.
Another coupure wey we bring.
Káká dòńlẹ̀ dòńlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó ká yàtà ojú kan ló ṣojo sí.
No put anything on that chair. Put it on that rug or on that table.
Ayàyà.
Carry am comot on the chair. Put it on the rug or on the table.
Tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ lẹ́gbẹ́ tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Gbogbo fẹ́ jábọ̀ fẹ́lẹ́
Kí n block Mọ̀mísí Adémọ́lá, ìyẹn Adéolèmọ́lá.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn má pèsè ẹ̀ tí má bẹ́ẹ̀ Fẹ́ni bá fẹ́ rà àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ Yèyé Mẹ̀sọ̀.
Ẹ jẹ́ kọ́kọ́ wo nǹkan tó sọ. Ó ní ṣoríire. Ìyá Adémọ́kú, ikú pa ẹ́.
Tónílẹ̀ tónílẹ̀ níbi ó yẹ bá jìnnà.
Mo ti block ẹ̀yin tèmi, ẹ feel free láti sọ̀rọ̀. Ẹ̀yin ò gba 5 5 naira lórí comment. Olówó ni yín.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe rí ni má pẹ̀lú àwọn amáyédẹrùn.
Where are the gele of these ones? Remember those big gele, those round round ones, those round. God bless you. Where is the white one? The white.
Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkè ilẹ̀ àwọn dàwó lára. Lókè nílẹ̀ ní kúlọ́rọ̀ ní Bálà Yèyé Mẹ̀sùn Lizzy Anjorin ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tì toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó.
The white. Yes, you see this gele like this, we dey carry am go.
Wà láyé láti rà bẹ́ẹ̀.
Oya, put am together, we dey carry am go, put am together.
55 55 58
So put this one like this, put it inside one bag. Make we carry this one go, make God let us sell.
Island ní Lẹ́kì ìlú Èkó káká tó ń lé tó ń lẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbí tó ká.
Why our films and content are always about us? Ṣé ẹni tí ò lọ school?
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rò kúrọ̀ sàtọ̀pé tó tó ń di ìwádìí bí ògẹ́rẹ́ Pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
Sẹ́ni tí ò lọ school. Tálíkà alágídí.
Jábọ̀ fẹ́lẹ́ kúté o.
Ìjọ tó lòun ra lé yẹn.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
Ẹ wò.
Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn má pèsè ẹ̀.
Ó like fake life, ó like afẹ́ ayé àmọ́ kò lè ṣiṣẹ́.
Ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin.
Ó like afẹ́ ayé
Tónílẹ̀ níbi ó yẹ bá jìnnà tí Ohun ìṣòwò ẹni ló kù lórí ara tàbí ta dúkìá.
àmọ́ kò lè ṣiṣẹ́. Ńgbà tí ẹ̀yin náà wò. Ńgbà tí Ìyábọ̀ Òjó bá ń blog irú ilé.
Island ní Lẹ́kì ìlú Èkó.
Ńgbà tí Ìyábọ̀ Òjó ń blog irú ilé báyìí. Ìyábọ̀ Òjó ń blog irú ilé báyìí. Ó dẹ̀ ń gbé ní short stay báyìí. Ó ń gbé nínú short stay yìí. God bless you.
Ọlọ́gbọ́n ẹ̀ ló torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkè.
Ó dẹ̀ ń gbé nínú short stay báyìí.
Lókè nílẹ̀ ní kúlọ̀rọ̀ ní measurement ẹ̀ ti bálà. Yèyé Mẹ̀sùn Lizzy Anjorin ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tì toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó.
Ó wá ń sunkún.
Láti rà
Olórí burúkú ń sunkún.
Ẹgbẹ́ 0705555
Gbogbo àwọn ọmọ olórí burúkú tó ń kó kiri.
07046
Ẹ̀rí ìjẹta gbélé wa síta.
Palm Island ní Lẹ́kì.
Àánú ọmọ yìí, àánú ẹ̀ ṣe mí, tèmi ṣọlọ́run. Ìyábọ̀ Òjó fake. Ìyábọ̀ Òjó ó fake. Imagine. Ẹ wò ó. Ẹ wo fídíò yìí. Ẹ wo fídíò yìí. Ẹ wo fídíò yìí. Ọgbọ́n yín bá bọ̀bọ́ yẹn rẹ́rìn. Ọgbọ́n yín bá bọ̀bọ́ yẹn rẹ́rìn. Ọgbọ́n yín bá bọ̀bọ́ yẹn rẹ́rìn.
Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn má pèsè ẹ̀ má bẹ́ẹ̀
Ìyábọ̀ Òjó dẹ̀ bà wedding bọ̀bọ́ yẹn jẹ́.
Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin lórí àtìmẹ́rin tó ní.
Na person buy am for me o.
Sẹ́jọ́ fìtínà ohun ìṣòwò ẹni ló kù.
Na person buy am for me o.
Ó lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra ti yín kẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe rí.
Na person buy am for me o. Ó dẹ̀ ọgbọ́n yẹn rẹ́rìn pẹ̀lú bọ̀bọ́ yẹn. Ó dẹ̀ bà wedding bọ̀bọ́ yẹn jẹ́. Nínú economy, If you know how much that guy spent on her wedding, that wedding supposed to be talk of the town at least for 6 months. I go dey lie for you? That wedding supposed to be talk of the town for 6 months. When Lagos State bring down the building, Iyabo Ojo go bring another life as usual. Ẹgbẹ́ yín bá bọ̀bọ̀ yẹn rẹ́rìn. Ẹgbẹ́ yín bá bọ̀bọ̀ yẹn rẹ́rìn. You see, ẹ ti rí ìwà tẹ́mi ṣe hate Ìyábọ̀. Ẹ wò ó. Ẹ wò ó. Ẹgbẹ́ yín bá bọ̀bọ̀ yẹn rẹ́rìn.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rò kúrò sàtọ̀mí tó tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé jájú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
Ẹ wò ó.
Gbogbo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ o.
Ẹ wò ó.
Ìlú tuntun
Wọ́n máa múná dé sẹ ẹ má fọwọ́ máa mú dé padà.
Palm Island.
Ẹgbẹ́ yín bá bọ̀bọ̀ yẹn rẹ́rìn.
Bàbá láǹfààní.
Ẹgbẹ́ yín bá bọ̀bọ̀ yẹn rẹ́rìn. Ẹ bó yẹn ṣe.
Bá fẹ́ rà àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ.
Ẹ bó yẹn ṣe.
Lizzy Anjorin.
Ẹ bó yẹn ṣe.
Mẹ́ni tónílẹ̀ tónílẹ̀.
Ẹ bó yẹn ṣe.
Ẹ̀bá jìnnà ti fi sẹ́jọ́. Fìtínà ohun
And she destroy that guy's joyful day. You don see the thing wey we wan take pack am. And that wedding supposed to be talk of the town. In this economy, that wedding supposed to trend for 6 months. That wedding supposed to trend. When Iyabo Ojo did arrange wedding for her daughter, did anybody spoil or try to hijack the party? Eh? Hmm? That wedding, imagine someone to charter private jet for her friend, for his friends. Not Iyabo Ojo o. Normal flight ni Iyabo Ojo àtọmọ ẹ̀ wọ̀ o. Wọ́n padà post ẹ̀ o. Iyabo Ojo àtọmọ ẹ̀ padà post ẹ̀ o. Apart from that, the money they spent there, it was the guy that gave them bails. Those money they are spraying, it was that celebrant that gave it to them.
Pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Gbogbo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ kúté o. Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀.
Do you understand? That wedding in this economy, and that guy took all the gifts, two private jets to the venue. And today nobody remember that wedding again.
Fìtínà ohun ìṣòwò ẹni lóko lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàwé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò.
No, so so get bloggers o. Initially, that wedding was trending. Day one of preparation, that wedding don start to dey trend since Tuesday, Wednesday, Thursday. That wedding was talk of the town. Immediately Iyabo Ojo landed into the party, she came with issue of they pirated her movie. First distraction. Second distraction, she brought her daughter. She and her daughter were busy buying pity online, and Iyabo Ojo was bullying my own child on her story.
Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà, ojú kan ló ṣodo sí.
She was busy bullying my own daughter on her story, but she's on social media buying pity for her miserable life and her dead daughter. But she was blogging my own daughter on her story just for that party not to trend.
Ready to go fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀. Lizzy Anjorin lórí àtìmẹ́ni tó nílẹ̀.
And for ọkọ ìyàwó, ọkọ ìyàwó, this ọkọ ìyàwó, the wedding they did today, because Iyabo Ojo don't want it to trend, so Iyabo Ojo brought this. Ẹni tó bá gbọ́n ló lè mọ bí Iyabo Ojo ṣe operate. She brought this so that Pella party will not trend. Iyabo Ojo brought this so that all the bloggers will now blog this instead of them celebrating Pella and his beautiful wife. So this is what they will now start blogging. You see the concept?
Kò sáré wí sí ibi tàbí sùtá kankan. Fún àlàyé láti rà ń bẹ̀ tó tìmọ̀ láti gbó fà. Ẹ pè 07055555861 tàbí 0704706.
Ẹ àwọn ní ₦5 comment ẹyọ kan.
Ní Lẹ́kì ìlú Èkó.
O ò gbọ́ mi? Ṣebí ó yẹ kí gbogbo social media kún fún celebration white wedding Pella ni, àbí? Eléyìí ló máa fi pa celebration yẹn.
Ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ kúté o. Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm
Ẹ̀rí pé tí n bá ti hit Ìyábọ̀ Òjó, àwọn ewé àwa dà síta.
Lẹ́yìn má pèsè ẹ̀ tí má best best ready to go. Fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀.
You see how she operates? Okay, what happened to Iyabo Ojo's daughter? What happened to Iyabo Ojo's page? Why is all of them not celebrating? Let me check Iyabo Ojo's page. Ṣó celebrate white wedding Pella?
Pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wú ní kalẹ̀ sí. Lẹ́kí ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island. Wọ́n wọ́n pépéré. Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. Àlèmọ́rẹ́ fún ìtàlẹ́ méjì o. Ọlọ́pàá ẹ̀ ló ń torí ẹja mọ́tò.
Ẹ jọ, nítorí ọlọ́, ẹ má parọ́. Ẹ lọ wo page Ìyábọ̀ Òjó tó bá celebrate Pella láàárọ̀ yìí, látàárọ̀ dídí sísè, ẹ jẹ́ kí n mọ̀.
Mẹ̀sọ̀ Lizzy Anjorin. Ẹ̀fọ́ ẹ̀jẹ̀tì tòró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́ngbó. Kò sáré wísí ibi tàbí sùtá kankan. Fún àlàyé láti rà tó tìmọ̀ láti gbó fà.
Ẹ́? Ṣé Ìyábọ̀ Òjó ṣó celebrate Pella? Ṣé Priscilla celebrate Pella? Today is Pella's biggest day. White wedding. White wedding is the biggest wedding ever. White wedding doesn't attract crowd. Just the husband and the wife. Maybe one or two people. Did Iyabo Ojo and Priscilla celebrate Pella? Instead of that wedding to go viral, this is Iyabo Ojo's project. This is the concept she wants to use to kill the morale of the white wedding. This.
Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin lórí àtìmẹ́ni tónílẹ̀ tónílẹ̀ níbi ó yẹ bá jìnnà tì fìṣẹ́jọ́ fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá.
Shebi the boy went to the house to dọ̀bálẹ̀. That was the reason I told that boy. Tó bá fẹ́ dúró sọ́dọ̀ àwọn náírà, lọ dúró síbẹ̀. Tágbọ́dọ̀ àwọn ṣẹpẹtẹ́rì ló fẹ́ dúró sí. Ìyábọ̀ Òjó àti ọmọ ẹ̀. Rate tí wọ́n ṣe ń ba ayọ̀ àwọn èèyàn jẹ́.
Wọ́n wọ́n pépéré Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ìta lẹ́ẹ̀mejì o.
Court wedding is bigger than any wedding.
Eléyìí rọ̀ wọ́n dànù tó.
Court wedding is bigger than white wedding. It's bigger than church, mosque, traditional wedding. Court wedding is what to celebrate than any other wedding.
Tàbí sùtá kankan fún àlàyé láti rà ń bẹ̀ tó tìmọ̀ láti gbó fà ẹ̀ pé 070 5
Court wedding is the biggest. They want to travel, they want to do any documents. Court wedding means they are officially taken. Everything that belongs to that boy is owned by that lady. Everything that that lady owns belongs to that boy. That court wedding, that is the biggest thing. That is all the TikTok supposed to be flooded. Kò ṣe gbogbo èèyàn ló ń ṣe court wedding.
Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn má pèsè ẹ̀ tí má best best ready to go fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sọ̀ Lizzy Anjorin lórí àti.
You don't understand? Then instead of them now to now celebrate Pella, they now brought this.
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín.
Ṣé ọjọ́ white wedding Pella ló yẹ kán post irú nǹkan báyìí? Àtàárọ̀ náà ti ń kọ́ ti fídíò yáyé o. Just to kill morale of that white wedding. Just to kill morale of that white wedding celebration. Court wedding is the biggest. Tó bá lọ anywhere in the whole world, tó bá ṣe court wedding, ariwo lásán lẹ̀ ń pa. Tọ̀míwá, ṣe orí reason tó sọ pé lórí burúkú ní Ìyábọ̀ Òjó? Ṣe orí reason tó sọ fún ẹ pé lórí burúkú ní Ìyábọ̀ Òjó? You don't understand? Lálẹ́ yìí ni mo kàn rí níbì kan tí mo rí àwọn ọmọ ẹ méjèèjì tó ń dúró, wọ́n dẹ̀ mú certificate wọn dání. Nǹkan tó yẹ kó máa celebrate látàárọ̀ nìyẹn, that white wedding. Gbogbo TikTokers, that court wedding yẹn ló yẹ kó máa celebrate. Gbogbo TikTokers pátápátá, that court wedding ló yẹ kó máa celebrate.
Tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ kúté o. Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Island ní Lẹ́kí ìlú Èkó. Bàbá láǹfààní wọ́n pa ilé lẹ́yìn má pèsè.
That court wedding kò kí í ṣe gbogbo ọkùnrin ló ń ṣe.
Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sán.
Ìdá mi máa ń sọ fáwọn obìnrin, tọkùnrin bá ṣe court wedding fún ẹ, máa bọ́ ọkùnrin yẹn ni o. Àgà tó bá jọkùnrin tó dáa, máa bọ́ o.
Ó ń lọ lọ́wọ́ báyìí o.
Kò ṣe gbogbo ọkùnrin ló ṣe court wedding.
Wọ́n gbàwé ẹ̀fọkànbalẹ̀. Vintage Palm
Kò kí í ṣe gbogbo ọkùnrin ló ṣe court wedding.
Ó ṣe rí ni má pẹ̀lú àwọn amáyédẹrùn.
Ẹni ọkùnrin tó bá gbà láti ṣe court wedding, regardless of his status,
Tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Yèyé Mẹ̀sán Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà.
obìnrin gbọ́dọ̀ máa bọ́ ni. Ó yẹ kí gbogbo TikTok You understand?
Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja.
But kẹ́ má bàa celebrate court wedding yẹn.
Wọ́n dàwọ́ lára lókè nílẹ̀.
Wọ́n gbé ìyá abatẹ́kì wá. Arúgbó abatẹnijẹ́ náà gbé wá. Ẹni pé kò trend. Eléyìí sì náà máa cut sí. Eléyìí ní Ìyábọ̀ Òjó máa cut sórí Instagram láàárọ̀ la. Kí court wedding ọmọ yẹn kó má bàa trend. Aro, tell me.
Káká dónlé dónlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà.
Àbókí ò ṣe court wedding o. Ìyábọ̀ Òjó, ọmọ Ìyábọ̀ Òjó ò ṣe wedding. Wọ́n kàn fi gba donation ni, wọ́n dẹ̀ fi divert yín from òkú Mohbad.
Sàsọ̀fẹ́ tó tó di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
Ok, ẹ jẹ́ ká lọ sórí TikTok.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára.
Ẹ jẹ́ ká lọ sórí TikTok.
Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní.
Ìyá abatẹnijẹ́ náà ń trend.
I made all of the voiceovers sound
Ìyá abatẹnijẹ́ náà ń trend.
Ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sán.
Ṣẹ́rí, ẹ wò ó. Ṣẹ́rí gbogbo concept yìí, kí wedding Pella má bàa trend ní gbogbo nǹkan yìí. Wedding Soso àti wedding Pella ni wọ́n ṣe gbogbo kínní yìí fún. Wedding Pella àti wedding Soso ni wọ́n fi kínní yìí ṣe. Ó ti yé, is a concept. Ìwọ tó bá gbọ́ ò gbọ́. Máa ṣe short video lọ́la, máa knock Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ off.
Yèyé Mẹ̀sán Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ìta lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja.
Lizzy Anjorin is intelligent, consistent and comes with receipts.
Lókè nílẹ̀ ní búlọ́rọ̀ ní measurement ẹ̀ ti bá.
Ìtorí wedding Soso Brenco àti wedding Pella kó má bàa trend, òun ni gbogbo orí burúkú tó ń bá kiri. Yeah. They were crying that Lizzy Anjorin is attacking Priscilla, but Iyabo Ojo is attacking Lizzy's daughter. Abi? On her story. You see that is a concept. A sọ fún gbogbo yìí tí olórí burúkú òun ló pa Mohbad. Ìyábọ̀ Òjó ló pa Mohbad. Yes, court wedding ò kí ń gba èrò. Mo ti sọ fún yín, ọkọ àtìyàwó àti èèyàn méjì péré ní court wedding. Ó ti èyí court wedding. Ọmọ Ìyábọ̀ Òjó ò ṣe court wedding rí, so kò mọ bó ṣe rí. So láàárọ̀ la nísìn, ìyá yìí sì náà máa gbé kiri láàárọ̀ la. Fídíò ìyá yìí náà máa gbé kiri. Fídíò ìyá yìí náà máa gbé kiri just because kò fẹ́ kí wedding Pella trend. Ẹ̀rí pé látàárọ̀ gbogbo pages tí wọ́n, okay, let's kí lè bá clear doubt yín. Look at how Ìyábọ̀ Òjó operates. Ó má dàbí pé mò ń pààrọ̀. Okay, listen, watch this. Ọ̀rọ̀ mi máa yé yín nísìn.
Ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń tà.
Wọ́n máa padà lọ sí wedding Pella o. Wọ́n máa lọ, wọ́n á tún bá wọ́n á tún ṣèkà ń bẹ̀. Okay, ń bọ̀.
Ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tì toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́ngbó. Kò sáré wí sí ibi tàbí sùdá kankan.
Ó dà.
Fún àlàyé láti rà ń bẹ̀.
Ẹ wò.
Tìmọ̀ láti gbó fàì. Ẹ pè 07055555861 tàbí 0704700
10 hours ago lọ gbé fídíò yìí. 10 hours ago lọ gbé fídíò yìí. 10 hours ago, 11 hours ago, 11 hours ago náà ti gbé fídíò yìí, olójú jíjẹ.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Mo ti rò kúrọ̀ sàsọ̀fín tó tó ń di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá.
Ẹ wò. Ẹ wò. How many hours ago lélẹ̀? How many hours ago lélẹ̀?
Fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Island.
Ṣe pé bàtà bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún ìyá Pella?
Bàbá láǹfààní. Wọ́n pa
Ṣe ti one hour ago, one hour ago, one hour ago, ṣe ti rí?
Iṣẹ́ ọpọlọ látọwọ́ Yèyé Mẹ̀sán.
One hour ago ní péjì yẹn.
Onílẹ̀ tónílẹ̀ níbi ó yẹ bàjẹ́.
One hour ago bàtà bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún ìyá Pella, torí pé wọ́n ti rò wípé a máa attack ìyá yìí, láti attack ìyá Pella, láti attack Pella nígbà téèyàn ń ṣe olórí burúkú. You see how Iyabo Ojo destroy people's life.
Ayé ti tẹ́jú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island wọ́n wọ́n pépéré. Yèyé Mẹ̀sán Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó.
Salau Simbo kò trend o. That boy is big in Nigeria. That boy is big on TikTok. That boy Pella is big on TikTok compared to his moves. Gbàgbé ẹ̀, Pella is big. Wàá rí pé one hour wọ́n tó ṣe kí ni iṣẹ́ àwọn Ìyábọ̀ Òjó operate. Wọ́n gbé eléyìí láti 10 hours. Wọ́n gbé ìyá abatẹnijẹ́ láti 10 hours. Ṣé wedding Pella kọ́ ló yẹ kó ti gbé láti 10 hours ago? Ṣé wedding Pella kọ́ ló yẹ kó ti gbé láti 10 hours ago?
Ayàyà Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rò kúrọ̀ sàsọ̀pé tó ń di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́
Ṣé wedding Pella kọ́ ló yẹ kó ti gbé láti 10 hours ago?
Sẹ́yọ̀ gbára ọ̀tún wọ̀.
Ìyá abatẹnijẹ́ náà lọ gbé láti 10 hours ago.
Bàbá láǹfààní. Wọ́n pa ilé lẹ́yìn mọ́ pèsè ẹ̀ tí mọ́ best best ready to go. Fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sọ̀. Lizzy Anjorin lórí àtìmẹ́ni donílẹ̀ donílẹ̀ níbi ó yẹ bá jìnnà tì fìṣẹ́jọ́. Fìtínà ohun ìṣòwò ẹni lóko lórí ara tàbí ta dúkìá.
Orí wọn.
Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra.
Àwọn eléyìí sì, ó máa wo, máa wo, wò.
Island.
Start address you as a lady. You can imagine Priscilla that Lizzy Anjorin ṣe.
Ẹ wo ibi tẹ́lẹ̀ yìí ń gbé.
Ajé ń lọ pàṣẹpàṣẹ.
Ẹ ti rí ibi tẹ́lẹ̀ yìí ń gbé. Ẹ ti rí ibi tẹ́lẹ̀ yìí ń gbé. Go and check all of them speaking for Iyabo Ojo àti ikú Priscilla. Very broke. Now ẹ jẹ́ ká wo page ẹni, ṣé wọ́n celebrate Pella? Ẹ jẹ́ ká wò. Ǹjẹ́ rí kí page celebrate white wedding Pella? Ǹjẹ́ rí kí page celebrate white wedding Pella? Ǹjẹ́ rí kí page celebrate white wedding Pella? Ẹ wò. See how they operate. So now eléyìí sì ǹjẹ́ o lélẹ̀? Ǹjẹ́ o lélẹ̀? 11 hours ago, 11 hours ago. Wọ́n ṣe bí mo sọ fún yín pé torí wedding Soso Brenko àti wedding Pella, Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ wọ́n ṣe é ṣorí burúkú. This is 11 hours ago. Ọ̀rọ̀ ta ló ń sọ? Ọ̀rọ̀ ta ló ń sọ? Ok, ẹ wo péjì yẹn, so celebrate Pella. Ǹjẹ́ rí fọ́tò Pella tìyàwó ẹ̀ bẹ́ẹ̀? Ǹjẹ́ rí níbẹ̀? Ǹjẹ́ rí níbẹ̀? Ẹ rí níbẹ̀?
Tẹ́wọ̀n gbàwé ẹ̀fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò ó ṣe rí ni má pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wú ní kalẹ̀ sí.
It is not blackmailer will not celebrate. It is not about Pella. It is how Iyabo Ojo and her dead Priscilla operate.
Fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o, ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀ wọn dànù tòkì tilẹ̀ àwọn dàwó lára.
Ó ti rí 11 hours ago. Ọmọ tó ń sọ̀rọ̀, ẹ wo ibi tó ń gbé.
Ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tì toró jìnnà sí wíwé kì í ṣe kọ́sọ́gbó kò sáré wí sí ibi tàbí sùn.
Ẹ wo ẹni tó ń sọ̀rọ̀, ẹ wo ibi tó ń gbé.
Láti rà ń bẹ̀ tó tìmọ̀ láti kó fà.
Ẹ wo ibi tó ń gbé. Ẹ wo gbèsè ayé ọmọ tó ń sọ̀rọ̀.
5861 tàbí 07047000162. Vintage Palm
Sọ̀rọ̀ mi yé yín sí àbí òye yín?
Káká dòńlẹ̀ dòńlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà ojú kan ṣojo sí.
Ẹ́?
Ayàyà.
Ṣe pé Ìyábọ̀ Òjó sponsor gbogbo
Lẹ́kì ìlú Èkó mo ti rò kúrọ̀ sàsọ̀pé tó
buahaha yẹn ni just to kill moral of Soso Brenko's wedding and Pella's wedding.
Sẹ́yọ̀ gbára ọ̀tún wọ̀ Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó.
And you agree with me? Ìyábọ̀ Òjó is this
Best best ready to go fẹ́ni bá fẹ́ rà. Àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yèyé mẹ́sọ̀. Lizzy Anjorin lórí àti. Ẹ̀bá jìnnà ti fi sẹ́jọ́. Fìtínà ohun ìṣòwò ẹni lóko lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí.
Mo lórí burúkú tí ò dáa fún ayé.
Gbàwé ẹ̀fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe rí ni má pẹ̀lú àwọn
Ẹ wo ibi tó ń gbé.
Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti dájú rá.
Ẹ wo ibi tó ń gbé.
Lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island.
Ẹ wo ibi tó ń gbé.
Pépéré. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin.
Ẹ wo ibi tó ń gbé.
Tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o. Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó
Ẹ jẹ́ fi ilẹ̀, ẹ já sáré lọ ṣe short video.
Àwọn dàwó lára lókè nílẹ̀ ní kúlọ̀rọ̀ ní measurement ẹ̀ ti bálà. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin.
Ẹ ti rí.
Ẹ̀fọ́ ẹ̀jẹ̀ tì toró jìnnà
Just because Soso Brenko and Pella's wedding.
Tàbí sùtá kankan fún àlàyé láti rà ń bẹ̀ tó tìmọ̀ láti kó fà ẹ̀. 1 tàbí 07047000162.
Ẹ ti rí.
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Káká dòńlẹ̀ dòńlẹ̀.
Ẹ̀rọ lórí burúkú eléyìí náà.
Ẹ wo lórí burúkú eléyìí náà, ẹ jẹ́ ká wò.
Ayàyà Vintage Palm Island.
Ǹjẹ́ ẹ̀rí kan celebrate Pella ní péjì?
Sàsọ̀fẹ́ tó ń di ìwádìí.
Ẹ̀rí pé ìyá abatẹnijẹ́ náà post láàárọ̀ yìí instead of them to celebrate Pella. Ṣe ti rí?
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá láǹfààní wọ́n pa ilé eléyìí má pèsè ẹ̀.
Ẹ.
Ẹni bá fẹ́ rà àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ látọwọ́ yìí mẹ́sàn.
Ṣẹ́rí ìyá abatẹnijẹ́ náà jí post.
Onílẹ̀ níbi ó yẹ bá jìnnà.
Ǹjẹ́ ẹ̀rí kí péjì yẹn celebrate Pella?
Ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta dúkìá. Ó ń lọ lọ́wọ́ báyìí o, ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàwé ẹ̀ fọkànbalẹ̀.
Ẹ̀rọ lórí burúkú ọmọ.
Ní Lẹ́kì ìlú Èkó, ó wà láyìíká tó dùn wò.
Aṣọ fake life.
Pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wú ní kalẹ̀ sí. Lẹ́kì ìlú Èkó, ìgbà ayé ti dájú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island.
Aṣọ fake life.
Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń tà. A lè má rẹ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì.
Ẹ wo lórí burúkú yìí náà.
Torí ẹja mú tó ń ta tó ń tọ̀.
Olórí burúkú eléyìí ló fẹ́ bá ṣe POP.
Ìdàwó lára lókè nílẹ̀.
Ẹ já wo péèjì ẹ̀.
Sọ́mẹ́ntì ẹ̀ ti bálà. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin.
Ǹjẹ́ ríbi tó ti celebrate Pella?
Jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́ngbó. Kò sáré wí sí ibi tàbí sùtá kankan.
Ǹjẹ́ rí kó celebrate Pella?
Tìmọ̀ láti kó fà ẹ̀ pé
Ǹjẹ́ rí kó celebrate Pella?
5558.
Ǹjẹ́ rí kó celebrate Pella?
47000162. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Káká dòńlẹ̀ dòńlẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ń tàbò tó gáyàtà. Ojú
Ẹ ti rí wọn. Ẹ ti rí àwọn olórí burúkú.
Ayàyà.
Ẹ wà another one.
Island ní Lẹ́kì ìlú Èkó. Mo ti rò kúrọ̀ sàsọ̀fẹ́ tó ń di ìwádìí bí ọ̀gẹ́rẹ́ ilẹ̀ gbé tẹ́jú láàyè pẹ̀lú ààbò lórí ẹ̀mí òun dúkìá. Mo fẹ́ jábọ̀ fẹ́lẹ́ kúté o. Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Bàbá Ilé yìí má pèsè ẹ̀ tí má best best ready to
How many hours ago? 20, how many hours ago? 27 minutes.
Lizzy Anjorin lórí àti mẹ́ni donílé donílé.
20 minutes.
Ẹ̀fà jìnnà tìfì sẹ́jọ́ fìtínà ó
Ṣé ti ẹ̀rí bí Lizzy Anjorin ṣe ń tí Ìyábọ̀ Òjó ṣiṣẹ́?
Ó ń lọ lọ́wọ́ bá.
20 minutes ago.
Kẹ́wọ̀n gbàwé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Ìlú Èkó ó wà láyé.
20 minutes ago. WhatsApp group.
Ó ṣe rí ni má.
20 minutes ago.
Kalẹ̀ sí. Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti kájú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹpàṣẹ. Vintage Palm Island wọ́n wọ́n pépéré. Yèyé ló wà gbẹnu ẹ̀ tó ń tà.
20 minutes ago. Ah.
A lè má rẹ fún ẹ̀ta.
Èmi ni mò ń sọ nǹkan tí Ìyábọ̀ Òjó máa ṣe.
Tó ń ta tó ń tọ̀. Eléyìí rán wọn dànù tòkì tilẹ̀ àwọn dàwó lára.
20 minutes. Ìyábọ̀ Òjó máa sọ fún gbogbo ọbẹ̀ yẹn pé wọ́n sáré lọ máa lo Pella. We want Pella wedding to trend.
Kò sáré wí sí ibi tàbí sùtá kankan. Wà láyé láti rà bẹ́ẹ̀ tó tìmọ̀ láti gbó fà ẹ̀ pé 07055.
We want Pella wedding to trend.
47000162. Vintage
Ẹ̀rí tí lọ́la bá máa mọ́.
Káká dòńlẹ̀ dòńlẹ̀ pẹ̀lú
Guilty Julie 30, 39 seconds ago. God bless you. Guilty Julie 39 seconds ago. Now you yẹ ti rí.
Mo ti rò kúrọ̀ sàsọ̀mí tó ń di ìwádìí.
Ṣé ti rí?
Ẹgbẹ́ tẹ́jú láyé.
Ẹ ti rí nǹkan tí mo sọ. Wọ́n ní Guilty Julie 39 seconds, 39 seconds ago.
Ìlú tuntun fẹ́ sẹ́yọ gbára ọ̀tún wọ̀. Vintage
Ẹ wò ó. Ah.
Bàbá láǹfààní. Wọ́n pa ilé eléyìí má pèsè ẹ̀ tí má bẹ́ẹ̀.
Amen shall take your award. Go and check all of them. They will start celebrating that boy now. That boy wedding must trend.
Yóò yẹ bá jìnnà tí fi sẹ́jọ́. Fìtínà ohun ìṣòwò ẹni lófò lórí ara tàbí ta. Ó ń lọ lọ́wọ́ báyìí.
Cutie Julie 39 seconds ago kẹ.
Fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó sì ní ní má pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wú ní kalẹ̀ sí. Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti dájú ráàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹ.
Ah ah.
Vintage Palm Island. Wọ́n
Damo Crunch sọ pé it is true o.
Anjorin ló wà ń gbẹnu ẹ̀ tó ń Ọ̀rẹ́ fún ẹ̀ta lẹ́ẹ̀mejì o.
Ní kí ni?
Ọlọ́gbọ́n ẹ̀ ló ń torí ẹja mú tó ń ta tó ń tọ̀.
Ẹ nǹkan tó fẹ́ ṣe tí ènìyàn ṣe fẹ́ lo Pella.
Wò lára lókè nílẹ̀ ní kúlọ̀rù.
Wọ́n fẹ́ compare wedding yẹn bẹ́ẹ̀ náà yẹn fẹ́ lo Pella.
Anjorin.
But nísìnyí wọ́n máa wà force láti lọ lo Pella.
Kò sáré wí sí ibi tàbí
Linda has not yet, you see.
Bẹ́ẹ̀ tó tìmọ̀ láti kó fà ẹ̀ pé 07.
Wọ́n máa pera wọn WhatsApp group. Let's go and celebrate Pella. Let's go and celebrate Pella. Let's go and celebrate Pella.
00016.
Ṣé you see?
Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Káká pẹ̀lú
Ṣé you see? Ẹ pàtẹ́wọ́ fún mi, ẹjọ́ mi lọ́la jọ. Ẹ pàtẹ́wọ́ fún mi jọ. Kí ló ń ṣe yín? Ẹ pàtẹ́wọ́. That boy's wedding must trend.
Vintage Palm Lẹ́kì ìlú Èkó.
You are watching me.
Mo ti rò kúrọ̀ sàsọ̀fẹ́ tó ń di ìwádìí.
Ah, ah.
Gẹ́rẹ́ lẹ́gbẹ́ tẹ́jú láàyè pẹ̀lú ẹ̀mí òun dúkìá.
Ah, ah.
Mo fẹ́ jábọ̀ kúté o.
Ah, ah. Ẹ pàtẹ́wọ́ fún mi jọ. Ẹ jẹ́ sáré lọ drop short video.
Ẹ káàárọ̀ o, ẹ
Káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ yín, ìyá yín, Mummy Anchi, Mummy King Kaga, ìyàwó Ìjẹ̀ṣà, ìyàwó Omiyinka. Mo ní kí n fi àkókò yìí sọ fún yín pé nípa aṣọ ẹbí tí a fẹ́ ṣe, èyí ayẹyẹ ọjọ́ ìbí ọmọ wa tí a fẹ́ ṣe. Ṣé ọjọ́ ìbí ní báyìí? Name ceremony, ọjọ́ ìbí. Yeah. Happy birthday ní ọjọ́ ìbí, name ceremony. Kí wá ní Yorùbá ẹ̀? Okay, sorry, ẹ̀yin èèyàn mi, name ceremony tí a fẹ́ ṣe ní August 27. Mo ní pé kí n yí asáré sọ fún yín wípé aṣọ ẹbí yín, ó ti di dandan kí a sanwó ní gbogbo ọ̀nà kí ẹ bá lè rí aṣọ yín gbà nígbà tí ó tọ́ àti nígbà tí ó yẹ láti fi dára tó dára sí ọrùn yín. Ara lẹ́ẹ̀ máa dá o, ẹ̀ ní dáhùn lágbára Elédùmarè. Ẹ ṣé, ó dàbọ̀.
My baba is here, bá mi Àkànní. Wàláì, mo wá báyìí, mo padà wá ní tètè lọ. Bá mi Àkànní. Àkànní wa. Sùrájùdíìnì Asúnkúná. Gbogbo ẹgbẹ́ yìí sì wù láàyè iṣẹ́ ń gbọ́. Mo fọ́ láwùn múra mo. My baba is here, bá mi Àkànní. Wàláì, mo wá báyìí, mo padà wá ní tètè lọ. Bá mi Àkànní. Àkànní wa. Sùrájùdíìnì Asúnkúná. Gbogbo ẹgbẹ́ yìí sì wù láàyè iṣẹ́ ń gbọ́. Mo fọ́ láwùn múra mo. My baba is here, bá mi Àkànní. Wàláì, mo wá báyìí, mo padà wá ní tètè lọ. Bá mi Àkànní. Àkànní wa. Sùrájùdíìnì Asúnkúná. Gbogbo ẹgbẹ́ yìí sì wù láàyè iṣẹ́ ń gbọ́. Mo fọ́ láwùn múra mo. My baba is here, bá mi Àkànní. Wàláì, mo wá báyìí, mo padà wá ní tètè lọ. Bá mi Àkànní. Àkànní wa. Sùrájùdíìnì Asúnkúná. Gbogbo ẹgbẹ́ yìí sì wù láàyè iṣẹ́ ń gbọ́. Mo fọ́ láwùn múra mo.
Omo, make una see me see problem o. For now, the best state in Nigeria is Delta State. Delta State na the best state for Nigeria. See this man here, this man wey promise Pella cow. You understand? This man go for somewhere where youth dey sit down, the man go there go shout, "Tinubu is the best state." Youth dey sit down dey think about their life. This man go there go say, "Tinubu is the best thing that have happened to us." Oh boy, see where but dem burst the head. The man say, the Delta State youth, Tinubu said should give people a peg. He call na dem burst the head. God. People for where APC youth dey gather. The man go there. Then I say, na this man promise Pella say he go give Pella cow, na say he go give Pella 37 cow. Pella, you no go even see pig, you no go see goat nyash. You no go see goat, dem don break him head. So, Delta State people gather, dem dey do meeting, the youth, dem dey think about their life because their life don spoil, you understand? All the SSA themselves, life don spoil, you understand? The man go there say, "Please, Delta State youth, Tinubu sent me a message." They sent me the message, say Tinubu say make dem blow am kiss, that do. As in, dem blow him out. The man name na Mr.
Just throw bottle for up here. Slice the head. Pella, if dem born you well, go this man. Shebi talk say the man promise you goat. If dem born you well, go this man house, go ask am for the car. If you no use the annoyance wey dem take beat am beat you. Delta State, for this thing wey una do, una better pass Port Harcourt. If na Port Harcourt, dem go wear white, dey sing for the man. Wike dey come o. Delta State, for this thing wey una do, this man wey una beat like this, I dedicate, God go bless una. I dedicate this one to them so that una go dey beat them more in Jesus' name I pray. Amen. Kábíyèsí o, ó dára e, ẹ̀mí Jésù Kristi, ọba rẹ̀ mú, ẹ̀mí lé, ẹ̀mí yé wa, ẹ̀mí píopíopío, ẹ̀mí Jésù ó chai, ẹ̀mí Jésù Kristi, ọba rẹ̀ mú. Kábíyèsí o, dem burst him head o, ẹ̀mí.
So guys, Prince Will's ex-wife has come out again. This time around, she spilled a lot in a 20 minutes video. Prince Will, if they born you well, respond to your ex-wife. She has a lot to put out. Prince Will, so you were even borrowing money from your wife, knowing fully well the people that gave her the money, the same people you are accusing her of collecting better doggy from, you are collecting money from her. Money that is coming from those same people. And you could not even pay back. Ah, Prince Will. Are you like, where are those your supporters who were saying that, those of you making videos on social media, Prince Will is there settling his marital issue with his wife behind. You guys are just doing content on social media. Then how far? She has come out. This is the problem when you thought your wife or your girlfriend is a weakling. By the time they on their ground, you will not expect. Like what she said, Prince Will is telling people that she's too soft to do all of this. Because why? It's seen finish. You know that she can never come out. It's just so surprising to you that she is talking. And to those of you still supporting Prince Will, based on all these things happening on social media, you are still supporting Prince Will, even though this girl is bringing out receipts of domestic violence. And tomorrow you will come out to call out other men just because they are not in your camp. We are watching you guys. We are seeing what you are doing. Now, Prince Will is a saint. You guys, ah, why will I not repost? Why will I not repost? You guys are covering up for him because he is in your camp. I am just pitying Peter Obi. Those are the people around him. Anyway, let me allow you guys to watch the video. Let's listen to her together.
Hi, good morning. Hello, everyone. My name is Chioma. So I'm making this video to let concerned Nigerians who had reached out to me asking if I am fine and safe, and some of them asking if I am being threatened again. And so this is me letting you know that no one is threatening me again. I am fine. I know you're concerned, and I really appreciate it. I really appreciate those who have reached out to me, those who are leaving comments, and even in my old videos and posts, asking if anyone is threatening me or asking why I took down those videos. I am fine, and no one is threatening me again. So the reason why I took down those videos was, you know, for my sanity at the moment, and also my dad, that of my dad and my family. So I had to oblige, you know, to their instructions. Everybody, oh, take those things down. You don't need it. People will believe whatever they want to believe at the end of the day. God knows the truth. And then my pastor, Pastor Benga, thank you so much, sir. He reached out to me. I know that he tried and last year to reconcile my ex-husband and I, but it was futile. And so many other people tried, church members, and it was futile, you know. But I thank you so much. He reached out to me also and, you know, asked that I take those videos down. So that was the reason. So, like I said, nobody was threatening me again. Nobody threatened me to take the videos down. Nobody forced me. Yes, so thank you so much to all of you who are concerned. I really appreciate your support and the kind words. It means a lot to me. So, you guys already know. I made it clear the reason why I made those videos was the threats I got from the younger sister, and I will say it again.
You know, that was the reason why I made that video, the threats and the false narratives that people were peddling that I cheated on my ex-husband and that was why the marriage got broken, and then that I brought my family to fight him, which is that video some of you saw where he was beating my cousin, and the excuse was that I brought my family to fight him, and that was not true. So I had to say something. So, you know, like I said, I mean, if a young girl, she's just in her early 20s, if a young girl could use juju and waka to threaten her brother's wife, you know, because I don't understand then what should the elders or the adults in the family then now do? So that was, I mean, for a young girl that obviously she's very young, I was surprised. Honestly, I was so surprised. I was shocked to my bones because I would not expect that from her. I would have said, okay, maybe some other people in the family, which I would not want to mention names, you know, that haven't been talking to me like in years, you know, would maybe could do that, but not her, not that young girl, because for some reasons in the family, in the marriage, I mean, rather, there's several times where she would come visit, I would tell her I was happy to receive her, you know, and I would tell her, you know, since you just got into school, don't please look at anybody, just whatever you want, call me, ask me. If you ask your brother, if he doesn't give it to you, I would give it to you. And many times, oh, Sister Chioma, I want to make my hair. Oh, Sister Chioma, I want this. I'm sending it to her. I'll go out of my way. And when she asks her brother, maybe he doesn't have at the moment, I'll go out of my way to do that for her. So I did not expect it from her. I was so shocked to my bones and disappointed, you know. And then I'm like, so if she could do this, then what should the people, the adults in the family, the elders, or people that haven't been talking to me in years now do? If she can threaten me with juju, what else then what? I don't know if you guys get. And then I reached out to the brother, I reached out to my ex, and I explained to him that some people reached out to me. Normally, I shouldn't even, he did not even deserve me. He did not even deserve me giving him that information. But I still did that. Despite everything he has done to me, I still did that. I told him, be careful, stop this your online banter. I will put up our messages, our chats here on WhatsApp. I told him, stop this online banter, stop feeding these people. You know, I advised him. I told him to be careful. And I sent him the message I received and my response to them, and I sent it to him. He used it to brag. Oh, they reached out to the mother of my children. Oh, they want to bribe her. I was not happy about it, but I allowed him have his fun. It's his online thing. He's making money from this trend and all of that. I allowed him, even though it didn't make sense. Okay, so the next day he made another video with a video where he was beating my cousin, lying that I brought her to come and fight him in his own house, whereas he was not with us at that point. That day that video was made, he was not there. In fact, we had separated for months. My cousin came, I think 2 months after, to stay with me after our separation because of my health condition at the moment and the babies, to help me because I was alone. So he came to ask her to leave the house, and that was where that fight happened. So the lies again, after I had just divulged some information to you that some people reached out to me wanting me to give them evidence of whatever transpired in our marriage, and I did not divulge information to them. And you're coming out again to demonize me and my family. And then he went on in that video to say, oh, my full family and his DM begging him to come back to the marriage, that he's a good man, you know, that he was the one that filed for divorce so that people understand what he had taken for him to use his hand to fight for divorce. And I was like, can you imagine? That was demonizing to me and my family. I did not, if he was a good person, for the fact that I reached out to you when some people reached out to me trying to get information and I did not divulge information to them, and I told you, and I sent some messages to you, I even still advised you, I advised you to be careful and stop this your online battle. You used it to brag. Now you made another video demonizing me and my family. If he was a good person, will he do that? So I will leave this with you people, the supporters, to judge by yourself. And then I entered his DM and I told him, why are you doing this? Why are you feeding these people? And why are you telling lies? It's better not for you not to even say anything than for you to tell lies. Why are you demonizing me and my family, even after I've covered up for you? That's not good. And now you can see people are dragging your mother online. I can see all the pictures flying, people making caricature of her. I said, stop this online thing. I advised him. And the next thing he said is I should not message him ever again. I left his DM. And then a few days later, I started seeing people, the trend, oh, the wife cheated on him. I'm like, can you imagine? I entered his DM again. I said, can you see what people are saying? Is this what you're telling people? Is this what you're telling your supporters or your friends or your family? Because who are these people that are peddling this narrative about me? And he said that he did not tell anybody that I cheated on him, that I did not cheat on him, that I should call one name. Because like I said in my video, that if my ex-husband, if Prince perceived, that would be the number one thing he would write on the divorce papers.
But no, I wish I could actually put that legal document up because everything he was watching were funny. Even to our church members, when they saw it, they were like, "What is this? That I'm toxic one, I'm the violent one." There was no excuse. And that was why every time if they ask him why, what happened, he'll go back to things that happened years ago. Oh, she collected money from men. Oh, men dropped her on the gate. Whereas the man that I keep saying I collected the money from, because before I even get to that, in his DM, when I messaged him, I said, "People are saying this about me." He said that he did not tell anybody he cheated on me, I cheated on him, that I should call one name because I did not cheat on him. Then he went on to say, "But I was frolicking with men." And that was where I lost it. I said, "No, you cannot be saying I was frolicking with men. If this is what you tell people, that if I was the one you're telling that, oh, my wife was frolicking with men, men were dropping out the gates, she was collecting money from men, I would just assume that you did not want to just expose your wife. You didn't want to say she was cheating on you. And that was why you're using that word frolicking. I would run with the narrative that, oh, the wife cheated, but he's just trying